Nígbà tá a jábọ́ sómi, Yẹmí Gospel mọ̀ tá a jábọ́ sómi o.
Àrésódò.
Àrésódò o, nítorí olùjọ o, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà lábẹ́ ìgbèkùn tí wọ́n ní lè sọ̀rọ̀ torí jẹkújẹ tẹ̀ ń jẹ. Àrẹ́sí omi.
Ọkọ̀ ojú omi kan.
Ó capsize mi ò rí rẹ̀ lù ẹ bọ̀ kí gbalasa ni.
Náà bá yọ yín.
Ibẹ̀ lẹ́ máa ti mọ̀ pé bóyá ẹlẹ́mìí àlẹ́mìí tó tutù ọ̀ máa mú yín ká tó máa rí àwọn tó máa tú wa lẹ̀, tó máa gbé wa kó nù omi.
Àwọn tó mọ̀ wẹ́wẹ́.
Tó mú mọ̀ wẹ̀, ọmọ kókó wà lọ́wọ́ mi.
Nígbà yẹn?
Bẹ́ẹ̀ ni.
Sẹ́yìn lẹ lọmọ yẹn àbí ọmọ ta ni?
Irọ́, àwọn tájọ wà nù ọkọ̀ ni.
Kí tẹ́ ẹ gbé dání?
Tí mo gbé dání mi, mo gbé dání, ìyẹ́ ẹ̀ wọlẹ̀ sóró, ó wọlẹ̀ sínú omi tí wọ́n rí dè ní. Mo mọ Yẹmí Jada bó ṣe ló mọ̀ mí, mo deny pé o mọ̀ mí, mo mọ̀ ẹ́ torí aláwòkù ni ẹ́.
Ah, bí ibò ẹ mọ̀mọ̀ bú yẹn.
Mi bú, aláwòkù ni.
Lọ́nà wo?
Ẹ ó ti sínwín tẹ́lẹ̀, ó sínwín tẹ́lẹ̀. Ìjọba wọn pé Yorùbá máa ní abugijẹ lèèyàn.
Èbú ara rèé o.
Ebu ara kọ́, olótù.
Ṣe ṣẹlẹ̀?
Ẹni tó pè mí pé alágbèrè mi, ẹ mọ̀ pé èbú ara nìyẹn, àmọ́ ó gbàgbé pé ó wà nínú Bíbélì. Aláwòkù ni eléyìí ní àbíyè ní ìwà ìyà.
Ok, náà sọ ni pé wọ́n ní ìpèníjà.
Ó ní ìpèníjà ọpọlọ, òun alárùn ọpọlọ ni Yẹmí. Àwa la máa ń fún ní ráìsì alásèpọ̀. Ìyá mi á ṣe ráìsì alásèpọ̀, á fi irú sí i àti àwọn ẹja, a máa lọ gbé fún, a máa.
Ṣe lọ hospital?
Ẹ mi tó wà tó so mọ́lẹ̀, wọ́n gbé lọ sókè ẹlẹ́yẹ. Ìwọ ló wá ń sọ̀rọ̀. Bí bàbá Olúkọ̀yà bá ń ṣe àwọn àṣìṣe kan tí bàbá ò fẹ́ gbọ́, tí èèyàn mímọ́ tiẹ̀, ó ní àṣìṣe tó máa ń bá olórí ta ní, torí pé afọgbọ́lọ́gbọ́n ṣọgbọ́n kì í jẹ́ àpàgbà wèrè. So ṣèbí òun ni mò ń sọ pé bàbá ọlọ́yè, bàbá gidi ni.
Ẹ wí bẹ́ẹ̀.
Pásítọ̀ Solomon, bàbá gidi ni. Àwọn ni mo ná gbé mi bọ́dí pé mo jẹ́ ọ̀dọ́ tó inú ọ̀rọ̀ tí mo sọ lálàkọ́kọ́, ó lè mi sọ pé èmi jẹ́ 30 years pẹ̀lẹ́ calculator. Tí wọ́n bá jẹ́ 22 years, 23 years tó sin ìjọ ní éèjì mi yẹn, kẹ́ mọ̀ pé ó sin Ọlọ́run tọkàntọkàn ẹ̀ ni. Wọ́n dẹ̀ gbé mi lọ sí Ìbàdàn. Ní gbogbo ìgbà tí a wà pẹ̀lú, tí mo wà pẹ̀lú olólùfẹ́ mi tá à ń ṣe wọléwọ̀de nígbà náà.
Ìyẹn fiancé yín?
Ìyẹn fiancé mi. Ah, pé à ń fẹ́ra wa, a dẹ̀ nífẹ̀ẹ́ ara wa, à ń bára wa sùn, torí gẹ́gẹ́ bíi pé ẹni tá a fẹ́ sílé, so a gbọ́dọ̀ mọ ìhà tá a máa kọ, ṣé a nífẹ̀ẹ́ ara wa bá a nífẹ̀ẹ́ ara wa. Àmọ́ ńgbà tó rọ ìgbàgbọ́ tó jinlẹ̀ sí ni mo á rò pé bá a ṣe ń bára wa sùn yìí, kò yẹ ká bára wa sùn bẹ́ẹ̀.
Báwo làwọn ṣe mọ̀ pé ń bára?
Èmi ni mo gbéra mi lọ bá wọn pé ah, ẹni tí mò ń fẹ́ yìí o, À ń bára wa sùn o, mi láì mọ̀ pé wọ́n ó tún lo against mi.
Àwa tí ń ṣe kinní.
Yẹmí Gospel, irú ẹ̀ jìnnà sóòótọ́. Yẹmí òun ṣe pastor Mountain of Fire. Tí ó bá fẹ́ kẹ́mi mọ́ gbá ẹ létí tó rẹ̀ ni pé ẹ mọ̀, Ọlọ́run ṣàánú gbogbo àwọn tó bá wà ní tọ́jà aláwòkù. Yẹmí ti wà ní ọgbà sakátì tẹ́lẹ̀, Yaba pọ́ọ̀sì, so ibẹ̀ ló wà tẹ́lẹ̀. Ẹ rí pé ọ̀rọ̀ ẹ̀ gan kò gbéra wọn, ìkan ògbé kan mi bí ẹran jàǹgó, so ọ̀rọ̀ ẹ̀ ń takora wọn. So apá òsì ló wà ní Yaba tẹ́lẹ̀. Ẹ rí pé ọ̀rọ̀ ẹ̀ ò tẹ̀léra wọn rárá rárá. Yẹmí Gospel kì í ṣe pastor Mountain of Fire.
Báwo ni wọ́n ṣe jẹ́?
Ó wà ní Warri ni, ó wá ṣe fíìmù Warri. Ibi tí mo ti ṣe program yẹn, wọ́n ti ń bùkún mi, ibẹ̀ lèmi máa ti ń fóun lówó tóun máa fi lọ jẹun.
Nínú owó tán ti.
Nínú owó tó fẹ́ mi nínú ìjọ ọmọ ọjọ́ tó fẹ́ mi, ibẹ̀ máa ti fóun kébí má bàa pa pẹ̀lú àwọn tó jọ ń ṣe fíìmù. Lẹ́tà tó fi fún mi ní Warri, ó wà ń bẹ̀ o.
Ṣé lẹ́tà disciplinary láti disciplinary committee ni lẹ́tà yẹn ti wá?
Kò sí lẹ́tà disciplinary committee kankan. Lẹ́tà disciplinary wo ni? Kò sí anybody, kò sí ibi kan tó kọ́ lọ gbé jáde pé ibi kan tó wọ́n máa ń forge lẹ́tà ni redeployment lẹ́tà.
Sẹ́yìn nìkan ni wọ́n ń redeploy bẹ́ẹ̀?
Ní many pastor tó máa gbé.
Bẹ́ẹ̀ máa ń ṣe fáwọn gbogbo ẹ̀.
Transfer ni wọ́n máa ń ṣe transfer fún wa, general transfer. Èmi jẹ́yàn tó jẹ́ ọ̀dọ́ tó yẹ pé mo dìídì Ọlọ́run dìídì gbé mi.
Tó túmọ̀ sí pé tí transfer tán transfer yẹn kì í ṣe nítorí pé bẹ́ẹ̀ ṣe nǹkan.
Irọ́ o, mi ò ṣe o.
Nígbà tẹ̀ tún wá dé Ìbàdàn, wọ́n ní nọ́mbà tún rí i pé ẹ̀ tún ń bá àwọn ọlọ́mọge sùn. Wọ́n lé sìgá mọ́tí mọ́ gbogbo ẹ̀ àtọmọge, wọ́n lẹ́ ń rú gbogbo ẹ̀ pọ̀, ẹ̀ kàn ń jayé ọlọ́ba. Irú ọtí wo lẹ̀yin mọ̀ ọ́n mu?
Ẹ ṣe, olótùú.
Bóyá gin.
O ò lè wà ní mission house, bàbá tó bí bàbá ẹ̀ wọ̀n béèrè kó gbọ́ tí ń wá bẹ̀.
Mission house lẹ́wà?
Mission house mo wà, ọ̀dọ̀ Bíọ́dún mo wà nìbàdàn.
Pastor náà àwọn.
Pastor Bíọ́dún òun ni assistant Martins. So mi jẹ́ deliverance minister. So o mi kó kọ pé Bíọ́dún jáde, kí Bíọ́dún sọ fẹ́ mi o pé mo mọ tí ń gbàtàjọ wà ní mission house o, Bíọ́dún àtẹ tó ṣe níjọ́ mo fẹ́ ṣe wedding tó ṣe Best man mi, àjọ wà nínú ilé ni o, àti ló bí mẹ́rin.
Best man yẹn.
Mi ìyàdí, mi ò rape. Tí Yẹmí Gospel bá dẹ̀ mọ̀ mi táwọn ọmọ mi wà pé mo fúnyàn lóyún, mo bímọ kókó wà, ẹbí mi fẹ́ gbọmọ. Èmi mo ti dàgbà torí ẹ ti báyé mi jẹ́ fún 9 years. Lẹ́yìn àwọn ọmọ tí mo bí kí n tó kú, mo so fat ibi tó ọmọ mi bá wà ní gbogbo àbá ẹjọ ẹ kó mo nídìí ọmọ.
Ẹni tó bá mọ̀ pé ẹ fún
Mo fóònù lóyún síta kó wà.
Yàtọ̀ sí ọmọ tíyàwó yín
tó bí kó wá, màmá tèmi àti ẹ̀gbọ́n mi tó jẹ́ pásítọ̀ ó máa gbà. Ẹbí mi wọ́n tẹ̀ ń retí wọn torí wọ́n nídìí ọmọ, torí ẹ lè sọ mí di bẹ́ẹ̀ ṣe sọ mí di korobo tó yẹ pé àwọn aráàlú ló ń ràn mí lọ́wọ́ ní level tí mo wà. Mí níyàwó gbogbo Tí mo ò níyàwó, mi ò fẹ́ obìnrin.
Láti ìgbà tẹ́ ti kúrò lọ́gbà ẹ̀wọ̀n.
Kò easy fọdún 9. A máa ń wo obìnrin báyìí bíi pé à ń bí áńgẹ́lì là ń rí. Èmi àti Ẹ̀rìn àti Caleb, ìyá jẹ wọn bí tí wọn bá dọ́gbọ́n rí obìnrin tó wá, a máa ń wò wọ́n bíi pé Ọlọ́run ni wọ́n ní lọ́gbà ẹ̀wọ̀n, bíi pé Ọlọ́run ni wọ́n, a máa wò wọ́n ní. Ẹni tó bá lọ ṣèṣì fọwọ́ kún obìnrin ní ọgbà ẹ̀wọ̀n, wọ́n dà bá tiẹ̀ jẹ́. Èho assistant commissioner the sense so low, kò wá mọ tó máa sọ nílé ẹjọ́, ó wá ń kàwé tọkọ fún, ó ń kà á. Mo kàn wò ké ní, mo ní boldness gan, mo kàn wò ké ní gbà kò sọ fún lọ́ọ̀yà pé eléyìí ń kàwé ni.
Nílé ẹjọ́ náà lè sọ.
Ilé ẹjọ́ mo ti sọ́tà bí lọ́ọ̀yà mi ṣe sọ fún Justice A. Williams pé oníbàárà mi, kí ló wà lọ́wọ́ ẹ? Bó ṣe mú ìwé jáde nìyẹn tọkọ fún láti wá kà, kó mọ tó fẹ́ sọ.
It's only once they took us to that DPO. And the only time they took us to that DPO was when our family, I think they wrote a letter.
Family yín kọ lẹ́tà.
Yes, to MFM General Overseer to plead for us. And when he came to court, he doesn't say anything because I don't think he know much about that incident.
Doesn't anything about the case.
Case tó yẹ pé yóò mọ̀ wá orí tébù gẹ́gẹ́ bí DPO ọlọ́pàá.
Bàbá ọmọ nǹkan tó ń ṣe, àwọn kan fẹ́ sọ̀rọ̀ síta ni, àbí ọfẹ́ náà ò gbowó, kọ́ wá búra, kọ́ wá ṣépè nídìí ògùn. Èmi ò tiẹ̀ bá ń fi báìbù ṣe.
Tó gbé ọ̀rọ̀ ṣe pé
Ádà kọ́ máa bọ́ǹdì ayílàlà ọ̀ kọ́ máa bọ́ǹdì ògùn, kọ́ wá ṣépè pé Àwọn ò gbowó.
àwọn ò gbowó.
Ìyẹn DPO.
DPO Samuel.
Kó kàn
Àbí Saudi ló fẹ́ náà ò gbowó, àbọ̀mọjọ́ ọmọjọ́ ló fẹ́ náà ò gbowó, kọ́ wá ṣépè nídìí ògùn. Family wa fún wọn lówó.
Owó bail.
Kọ́ wá jáde páwọn ò gbowó sí yẹ tó sì gbé wa lọ bí tó fẹ́ gbé wa lọ. Mo ò sá kúrò ní prison o, mo ò dẹ̀ fo fence, mo ò break prison. So kọ́ má máa rò pé bóyá báwo máa sọ Yorùbá yẹn, bóyá nǹkan tó à ń sọ, àmọ́ nǹkan tá à ń sọ. Èmi ò dẹ̀ wá láti wá borúkọ anybody jẹ́, but kò sí téèyàn bá pass through, there is no school of experience. Nǹkan téèyàn bá pass through nílé ayé ló máa fúnyàn lẹ́ experience. So wà lè kọ̀ jáde, wọ́n tó tẹ̀lé mi débẹ̀, tó bá mi débẹ̀, tó rí nǹkan tí mo face, o kò lè wá jáde wá sọ jargons fún mi.
DPO ní agbódegbà, ó ní alágbára.
Ẹ̀yin láǹfààní àti rí DPO yẹn bí ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́ta?
Mo rí DPO ẹ̀ẹ̀mejì náà, mo rí DPO yẹn.
Ẹ̀ẹ̀mejì.
Ẹ̀ẹ̀mejì náà lèmi náà rí.
Lọ́jọ́ tó gbébọn lé mi lórí yẹn.
DPO fìbọn lórí.
Bẹ́ẹ̀ ni, Ọjọ́ tó pè wá yẹn.
Ìyẹn DPO tí tó padà wá
èmi tó wá ń sọ ẹ.
Èyí ti rí ẹ sọ fáwọn apẹ ti gbowó.
Ah, olóòtú, ah, ada fún yín o. Ah, bẹ́ẹ̀ là ń bẹ ni o. Gbogbo àgbáyé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin lẹ sọ mí dé èèyàn, mi ò jẹ́ nǹkan kan. Ẹ̀yin lẹ fún mi lóúnjẹ tí mò ń jẹ, tí mo dẹ̀ fún ẹbí mi jẹ, tèmi náà dẹ̀ ń ṣe àánú fáwọn tó yẹ kí n ṣàánú fún. Mi ò gba owó lọ́wọ́ olùjọ mímọ́ Mountain of Fire o.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Onílé bí ẹkú ilé, ẹ̀yin àgbààgbà, ẹkú ètò. Bọ́mọdé bá jí, á sunkún oúnjẹ, àgbà ò sì ní rìn láì wẹ̀wù. Mo wárí fún Olódùmarè, mo ṣèbà fún Olódùmarè, ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé, gbẹ̀gbìn nìkìn, awúwo wúwo má ṣe é gbé, ọba tí gbogbo aráyé ń gbé ga bó ti wúwo tó, Ìdùmàrè, ọba fàṣẹ sọ̀rọ̀. Mo sì ṣèbà fún gbogbo àwọn tí bá tọ́ sí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti máa wò lórí ètò yìí lónìí. Pásítọ̀ Fẹ́mi Jimoh ń bẹ lápá àlàáfíà mi. Ẹ lẹ́ ń bẹ̀ ń wo.
Ẹ ṣé o, olóòtú Yorùbá Gidi, a dúpẹ́ fún ìkànnì yín lẹ́ẹ̀kan sí.
A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ẹ káàbọ̀ sórí ètò, Mr. Henry.
Ẹ rọra sá, olóòtú. Ọlọ́run á túbọ̀ máa sọ agbára yín dọ̀tun.
Àmín.
Ọlọ́run á dẹ̀ máa fi èrè sí gbogbo iṣẹ́ tẹ́ bá dáwọ́lé.
Àmín o.
Ẹ ṣé gan.
A dúpẹ́. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí tàkòtó ìbéèrè kájọ mọ́ jùmọ̀ sọ̀rọ̀ pọ̀ lórí àwọn kókó nǹkan kan tá a láǹfààní àti rí lórí ayélujára nípa yín, Pásítọ̀ Fẹ́mi Jimoh.
Ẹ ṣé, olóòtú.
Àkọ́kọ́, kì í ṣèròyìn mọ́ wípé ẹ jìyà ìmọ̀dí lákòlò àwọn ọlọ́pàá àti lọ́gbà ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ ni sà.
Kì í ṣèròyìn mọ́ wípé ẹ ti fìgbà kan rí jẹ́ pásítọ̀ nínú ìjọ MFM, tá a sì ti rí àwọn tó dìde láti inú ìjọ MFM tí wọ́n ṣe fídíò láti fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ lẹ jẹ́ pásítọ̀ tẹ̀ ti ṣiṣẹ́ fún ìjọ MFM rí, pẹ̀lú àwọn tá a rí nínú ìwé ìdájọ́ ilé ẹjọ́. Tó lónìí, a wá béèrè àwọn ìbéèrè kan. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti pé nígbà tẹ́ wà nínú ìjọ MFM títí tẹ́ fi dé ipò pásítọ̀, ẹsikíìsì sà, bí èèyàn kan tó wà ní ipò alàgbà tàbí ipò pásítọ̀ nínú ìjọ MFM tó bá ṣàṣemáṣe, kí ló máa ń ṣẹlẹ̀?
Yes, sir.
Kí ni àwọn ìgbésẹ̀ tí wọ́n máa ń gbé?
Ẹ ṣé, olóòtú, àti gbogbo ojú tó ń wò wá káàkiri gbogbo àgbáyé. Gbogbo ìjọ ló ní ìjìyà àti òfin tó la ẹnikẹ́ni tó bá ṣẹ̀ ní ìdí kan Àti ìkejì. Àmọ́ gbogbo atótónu tá à ń sọ yìí látìgbà tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀, á tàbùkù bá olújọ mímọ́, á dẹ̀ tàbùkù bá ìjọ kíjọ. Ohun tá à ń fìdí ẹ̀ múlẹ̀ ni pé ìjìyà táwa jẹ là ń jẹ́ kára rí o. Gbọ́ tí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan báyìí péré tó Ló tó bá.
Tó bá.
So ńgbà tẹ fìyà jẹ.
Bí pásítọ̀ kan bá ṣẹ̀ tàbí alàgbà kan bá ṣẹ̀, kí ló máa ń ṣẹlẹ̀?
Ẹni tó bá Ẹni tó bá ṣẹ̀, tó ṣẹ̀ disciplinary, mo ṣẹ̀ rí.
Nígbà tẹ wà ńbẹ̀.
Wọ́n fìyà jẹ mí, wọ́n rọ̀ mí lóyè ni.
Ẹ̀ṣẹ̀ wo lè ṣẹ̀ nígbà yẹn?
Ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ ni pé wọ́n ní pé a bú pásítọ̀.
Ìgbà yẹn ẹ̀ tí ì di pásítọ̀.
Wíwí àti ìdí pásítọ̀, wọ́n fìyà jẹ wá ni, so a lè mọ̀ pé ìjìyà nìyẹn.
So ipò wo lẹ wà nígbà tẹ bú pásítọ̀ yẹn?
Fellowship leader. So
Ok, fellowship leader ni ẹ jẹ́ ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni, ìjìyà.
Wọ́n á rọ̀ yín lóyún, wọ́n yọ yín kúrò ní fellowship leader.
Jókòó.
Tó bá jẹ́ pé pásítọ̀ kan ló ṣe nǹkan kan tí ó tako ìlànà òfin ìjọ yẹn ńkọ́, kí ló máa ń ṣẹlẹ̀?
Ṣé o pé
Tí wọ́n á transfer ẹ̀ ní àbí kí ni nǹkan tó máa ń ṣe tí pásítọ̀ kan bá ṣẹ̀?
Ṣẹ̀.
Pàápàá bóyá ẹ̀ṣẹ̀ ìbálòpọ̀ tàbí àwọn nǹkan míì.
Tí pásítọ̀ bá ṣe ẹ̀ṣẹ̀ ìbálòpọ̀ nínú ìjọ, bí ìjọ ṣe wà, disciplinary wà, wọ́n á fi sábẹ́ ìbáwí.
Ok, bí kan transfer ẹ̀.
Wọ́n á fi sábẹ́ ìbáwí. Abẹ́ ìbáwí ni pé kò ń ṣe transfer.
Wọ́n á suspend ẹ̀.
Wọ́n á suspend ẹ̀, ó lè jẹ́ fún 6 months or 3 months. Ìyẹn ni fún ìjọ.
Ok. Nígbà tẹ́ wà ní ipò pásítọ̀ nínú ìjọ MFM tí wọ́n ń transfer yín káàkiri, a gbọ́ pé wọ́n transfer yín lọ sí Warri, láti Warri wọ́n tún dá yín padà wá sí Ìbàdàn, láti Ìbàdàn ẹ tún ro Ògbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jí ó di mímọ̀ nínú fídíò kan tá a wò, tí ọkùnrin kan tí orúkọ ẹ̀ ń jẹ́ Yẹmí Gospel, nínú fídíò tí ó ṣe wípé ẹ ní ìbálòpọ̀ pẹ̀lú, torí pé ọ̀dọ́ nìyẹn gbà náà, lẹ́yìn tí ìlú ju bí ọmọ 20 years old, 22 lọ nígbà náà.
Yẹmí Gospel. Bẹ́ẹ̀ ṣe olóòtú.
Mo dẹ̀ mọ ọmọ tó ń pè ní Pásítọ̀ Fẹ́mi Jimoh yìí, mo mọ̀ ọ́n dáadáa. Ìgbà tí mo ń sọ yìí, ó kéré gan, kò tí lè ju ọmọ bíi 19 or 20 years lọ tó fi wọ ibẹ̀ yẹn. Ìwé ló ń bá wọn tẹ̀ bí ẹni tó ń kọ́ṣẹ́. So nígbà tí ó lọ Warri, tó lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ń bẹ̀, ìgbà yẹn lèmi náà lọ sí Warri láti lọ kọ́ wọn ní drama, torí department èmi wà ní church ní drama ministry.
Wọ́n ní ẹ̀ ní ìbálòpọ̀ pẹ̀lú àwọn ọlọ́mọge, ẹjọ́ ń ṣeré papọ̀, ẹ̀ ní ìbálòpọ̀ pẹ̀lú wọn, pé yẹn ló jẹ́ kí wọ́n transfer yín. Tẹ́ bá tún ti ní ìbálòpọ̀ pẹ̀lú ọlọ́mọge ńbòmíì náà, wọ́n lè like obìnrin, pé wọ́n á tún transfer yín. Wọ́n tiẹ̀ náà ká igbó, ọtí, sìgá mọ́ yín níbì kan.
Sìgá mọ́ Níbì kan. Bẹ́ẹ̀ni.
Tí alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ ṣẹ̀ ní wípé ó tún lọ bá àwọn ọmọ ìjọ yẹn ní secretly, yẹn ní kọ̀kọ̀.
Ní Warri yẹn náà.
ní Warri yẹn, ó gbowó, ó wá lọ rent ilé tó ju èyí tí iye ìjọ fún ilé tí wọ́n dẹ̀ fún ó ní ọ̀gá irú ẹ̀ ní ọ̀gá pátápátá tó head Warri, irú ẹ̀ ló ń gbé. Ìwọ dẹ̀ lọ gba ìtọ́jú yẹn lọ. Ẹ̀ṣẹ̀ tí wọ́n wá fi gbé wá sí Èkó, wọ́n redeploy ẹ̀ wá sékòó ni wípé Olú ìjọ wa lẹ́kọ̀ọ́ yẹn ní international headquarters of MFM, ní pé ó lọ bóbìnrin lò pọ̀, wọ́n dẹ̀ ká mọ́ gbé lọ sọ́dọ̀ bàbá kan wọ́n pè ní Pásítọ̀ Oyèjídé.
Olú ìjọ.
Bàbá yẹn ti dàgbà díẹ̀ nígbà yẹn, pé bàbá yẹn á lè mọ̀ nípa ẹ̀. Nígbà tó ìyẹn ní Gbági, nígbà tó débẹ̀, wọ́n fún nílé ní Gbági ńbẹ̀, wọ́n ń report ẹ̀.
Wọ́n fẹjọ́ ẹ̀sùn.
Ṣe pásítọ̀ lẹ́pẹ́ ní tẹ́ gbé wáyé, oríṣiríṣi obìnrin mọ̀ ló ń gbé wálé. Ìgbà míì òun àtàwọn obìnrin máa kàn sẹ́nu ilé sópẹ́ àmọ́ pé irú ẹ̀dá báyìí ni o. Nígbà tó máa yọ sílé ẹ̀ lójijì, tó bá tẹ̀ wá jóbìnrin nìkan náà bá inú wọn ìbádùn. Ṣùgbọ́n nígbà tó débẹ̀, wọ́n bá bíà, green bottle bíà, Ọtí nínú ilé pásítọ̀ tóbi.
ọtí.
Wọ́n rí àwọn sìgá àmukù. Wọ́n nígbà tó wọnú ilé yẹn gan, bíi pé èèyàn ṣẹ̀ mu sìgá tán, ṣẹ̀ mọ̀ pé òórùn sìgá yẹn tètè lọ, wọ́n gbọ́ oríṣiríṣi.
Báwo leléyìí ṣe ṣẹlẹ̀?
Ẹ ṣé olóòtú àti gbogbo ojú tó ń wò wá, ojú tẹ́ fi ń wò wò ní fọ́ àti kànnì tẹ́ ń wò. Gẹ́gẹ́ bí ọ̀dọ́ ní Warri, Yẹmí Gospel tó ní òun mọ̀ mí, ó mọ̀ mí o, mo dẹ̀ mọ̀ gidi.
Ẹ mọ̀ra dáadáa.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ gidi. So mo ń bọ̀ lórí Yẹmí Gospel. Gẹ́gẹ́ bí ọ̀dọ́, nígbà mo wà Warri,
Ẹ lè ti bí Yẹmí Gospel yẹn náà mú.
Ẹ gẹ́gẹ́ bí ọ̀dọ́.
Torí ẹni tó mọ̀ yẹn náà.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ọ̀dọ́, àgbà wa búra bí Yorùbá ṣe é rí tí ó gba ẹ máa wọ̀n mí o. Ẹ̀hẹ́. Bí ẹni bá ń bẹ nínú Kristi, ó ti di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá. Ohun tí ó yẹ Yẹmí Gospel nìyẹn. So tá a bá bá yàn sùn, àwọn pásítọ̀ yìí lọ bèèrè lọ́wọ́ àwọn pásítọ̀ ẹ̀ tó jẹ́ senior pastor ẹ̀ tó ń bá bá yàn sùn, kó gbé Bíbélì wọn, kó gbé sórí, kó wọlé ló yẹ. Ó ní mo bá yàn sùn. Ah, ah. Gẹ́gẹ́ bí ọ̀dọ́ tí mo jẹ́, àfẹ́sọ́nà mi mo bá sùn. Jésù, wọ́n mú èèyàn tó ń ṣe àgbèrè wá sọ́dọ̀ ẹ̀ báyìí, tó fẹ́ sòkúta pa. Ó ní ẹni tó bá tí ì ṣẹ́nu yín kó sòkúta pa. So nígbà yẹn àìmọ̀ ni, àbí? So èmi sọ tèmi nìyẹn o, torí pé wọ́n fẹ́ràn kan máa dé gbọ́n bíi pé wọ́n jẹ́ ni mímọ́.
Ṣé ìgbà tí ẹ̀yin àti àfẹ́sọ́nà yín yìí tẹ̀ ń fẹ́ra sọ́nà, tẹ̀ wá ní ìbálòpọ̀ yìí, ẹ ti di pásítọ̀ ńgbà yẹn?
Ẹ mo jẹjẹ ní di pásítọ̀ ni. Wọ́n fún mi ní ìjìyà tó tọ́.
Ìjìyà wo náà fún yín gbà?
Ìjìyà ni pé wọ́n fi mí sábẹ́ òfin.
Pé?
Fún pé mo bá a sùn, fún wọ́n fún mi ní ìjìyà bíi oṣù 3.
Oṣù 3?
Bẹ́ẹ̀ni.
Oṣù 3 yẹn, kí náà ní kẹ́ ẹ máa ṣe?
Ìwọ ní kí mò ń gbàdúrà náà ni.
So ẹ gbọ́dọ̀ ẹ sì nípò pásítọ̀ ní oṣù 3?
Mò ń ṣiṣẹ́ ìránṣẹ́.
Gẹ́gẹ́ bí pásítọ̀?
Bẹ́ẹ̀ni, mò ń ṣiṣẹ́ ìránṣẹ́. Mò ń ṣiṣẹ́ ìránṣẹ́. So
Ṣé àfẹ́sọ́nà yín yẹn náà lẹ wá pàfẹ́ tó di ìyàwó yín?
Ṣe àfẹ́sọ́nà mo nígbà tí àjọ wà papọ̀, èmi àti ẹ̀, mi ò sí níbẹ̀ mọ́.
Ok, wọ́n ẹ transfer yín?
Wọ́n transfer mi torí mo lọ sí Forcados, ibi tó ń pè ní orí omi ni la máa ti lọ ṣiṣẹ́. A lò bí oṣù 3 ń bẹ̀. Kémi tó dé, òun ti lọ sẹ́kọ̀ọ́ tiẹ̀. Ó lọ sí school prayer of London, Pastor John.
Ní àfẹ́sọ́nà yín?
Ó lọ fi lọ Gbé lọ sí olùjọ wa ní headquarter.
Fiancé yẹn. Ṣé òfin ni wípé bí ẹ bá ní àfẹ́sọ́nà tẹ́ fẹ́ fẹ́ra yín, ẹ gbọ́dọ̀ fọwọ́ kanra títí di alẹ́ ọjọ́ wedding?
Òfin jọ́ọ̀jì, òfin ilé ìjọ nìyẹn.
Ilé ìjọ yín nìyẹn pé ẹ gbọ́dọ̀ fọwọ́ kanra.
Ẹ òfin ilé ìjọ nìyẹn tó fi mú wa lẹ́rú, oko ẹrú, oko ẹrú ni olú.
Ó dà ẹ now.
Nípa jọ́nù.
So ni wọ́n fi ṣé ní Warri ni ìyẹn ti ṣẹlẹ̀ ní àná?
Warri ló ti ṣẹlẹ̀ o, torí mò ń gbọ́ nípa tí Yẹmí Gospel tó pẹ̀lẹ́ ní Yẹmí My Lover, pẹ̀lẹ́ o, Yẹmí Gospel.
Ẹ kó tó di pa ló ẹja kọ́ clear, ẹja clear ibi tá a dé o. Nígbà tẹ wá kó Warri, ibo ni wọ́n transfer yín sí? Ṣé lórí case yẹn ló fi transfer yín?
Nígbà tí Nígbà tí mo gba nígbà tí mo kú òun Warri, mi ò
Ṣé lórí pé ẹ̀yin àti Kó tó di pé kó ń Warri, ṣé nítorí pé ẹ̀yin àti àfẹ́sọ́nà yín ẹ̀ ń ní ìbálòpọ̀ pẹ̀lú ara yín?
Rárá o, rárá o. Mo sọ fún yín pé nígbà tí mo fi tí wọ́n fún mi sábẹ́ ìbáwí fún 3 months, mo dẹ̀ ń ṣiṣẹ́ mi. Mo ní mo lọ sí Escravos, orí omi ni. Orí omi.
Ní Warri yẹn?
Ní Warri yẹn ni, orí omi ni. So ibẹ̀ la ti lọ dá ìjọ lẹ̀, ta lọ síbẹ̀, ta máa wọ life jacket lórí omi fún 6 hours, ta máa rìn lórí omi. Ńgbà tá a jábọ́ sómi, Yẹmí Gospel mọ̀, tá a jábọ́ sómi o.
Eré sódò.
Aré sódò o, nítorí olùjọ o, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà lábẹ́ ìgbèkùn tí wọ́n ní lè sọ̀rọ̀ torí jẹkújẹ tẹ̀ ń jẹ. Àrẹ sí omi.
Ọkọ̀ ojú omi kan.
Ó capsize, mi ò rí rẹ̀ lù ẹ bọ̀ kí gbalasa ni.
Náà bá yọ yín.
Ibẹ̀ lẹ máa ti mọ̀ pé bóyá ẹlẹ́mìí àlẹ́mìí tó tutù ọ̀ máa mú yín, ká tó máa rí àwọn tó máa tú wa lẹ̀, tó máa gbé wa kó nù omi.
Àwọn tó mọ̀ wẹ́wẹ́.
Tó mú mọ̀ wẹ̀, ọmọ kókó wà lọ́wọ́ mi.
Nígbà yẹn?
Bẹ́ẹ̀ ni.
Sẹ́yìn lẹ lọmọ yẹn àbí ọmọ ta ni?
Irọ́, àwọn tájọ wà nù ọkọ̀ ni.
Kí tẹ́ ẹ gbé dání?
Tí mo gbé dání mi, mo gbé dání, ìyẹ́ ẹ̀ wọlẹ̀ sóró, ó wọlẹ̀ sínú omi tí wọ́n rí dè ní. Àwọn ìrírí tá a rí nìyẹn.
Calvary greetings in the name of our Lord Jesus Christ. You are hereby requested to proceed immediately to Lagos for purpose of undergoing reorientation course there. At the successful completion of your course, You may be redeployed in accordance with the discretion of the appropriate authorities. You are also by this letter requested to come to the church premises on Monday, the 14th October 2002, for necessary financial allowance for your upkeep and to enable you make the trip. Warri ló lọ ní ọdún yẹn, 2002. Gbogbo àwọn àṣemáṣe wọ́n fi ń bá àwọn obìnrin olóbìnrin ṣe ní Warri pẹ̀lú àwọn títẹ̀ ló di pé pásítọ̀ yẹn dá padà wá sí Èkó ń bí báyìí.
Tó túmọ̀ sí pé kì í ṣe nítorí pé ẹ̀yin àti àfẹ́sọ́nà yín ní ìbálòpọ̀ ni wọ́n ṣe transfer yín.
Rárá o, rárá o. Lẹ́yìn ìgbà tí mo kúrò ńbẹ̀, mo lọ ṣiṣẹ́ ní Abia State lólùjọ wa, the Mountain of Fire. Pastor yìí di olóògbé. Ibẹ̀ mo lọ ńgbà yẹn kó tó di pé mo wá padà lọ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n ti tèmi tó wà ní Imo State.
Ok, wọ́n transfer yín sí ọ̀dọ̀ yẹn.
Mo lọ sí ọ̀dọ̀ yẹn ní Abia State. Ọ̀dọ̀ yẹn mo ti ṣiṣẹ́.
Ok, gẹ́gẹ́ bí pásítọ̀ náà yìí.
Bẹ́ẹ̀ ni sà, ibẹ̀ mo ti mọ.
Táwọn náà transfer yín, ṣé ìjọ ló transfer yín?
Ìjọ ló transfer mi lọ síbẹ̀. Ṣé mo pé a ti wọnú ara wa bí pé mo mọ̀ yín, ẹ mọ̀ mí. Ó yá, mo ń lọ sí Abia State láti lọ gbàdúrà.
Nígbà tẹ́ kúrò ní Abia State, ibo ni wọ́n tún transfer yín sí?
Nígbà mo lọ sí Abia State, ibi Abia State yẹn ni mo ti lọ sí Imo State lọ́dọ̀ Pastor Zee tó jẹ́ ẹ̀gbọ́n ti tèmi. Òun ló wà ní Ìyàgbà nígbà yẹn.
Nígbà tẹ́ kúrò mẹ́yẹn, ibo ni wọ́n tún transfer yín sí?
Ìgbà yẹn ni mo lọ sí headquarter.
Ok, kí ló fà á tán fi transfer yín lọ sí headquarter?
Mo ní láti lọ sí headquarter torí pé àwọn ló máa ń gbé wa lọ sí ibì kan. So ó dàbí ìgbà tí mo wà ní Warri tí mo bẹ̀rẹ̀ bí ọmọ ọ̀rákòrò téèyàn bẹ̀rẹ̀ olùjọ ni mo ti lọ sí àwọn school tí mo lọ kó tó gbé mi lọ Warri o.
Láti Èkó?
Láti Èkó ni mo ti lọ Warri. Nígbà tí mo ti parí àwọn school tó yẹ kí n lọ, mo parí school of prayer lọ́dà Pastor John.
Ṣé lẹ́kọ̀ọ́ náà?
Lẹ́kọ̀ọ́ ni mo fi lọ Warri. Wọ́n máa post yín ni. Mo dẹ̀ mo wẹ̀, mo yán kọ̀ọ̀kan, mo ṣàṣeyege náà fi gbé mi lọ Warri. Mo lọ Warri ní ìwọ John Gospel, Yẹmí Gospel ló wá bá wa ní Warri tó ń ṣe fíìmù. Ó wá bá Warri mo ti mọ̀, ǹgbọ́n mo ti mọ̀ ọ́ ní wàyà níbi tá à ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ṣé Warri gan lẹ ti wá mọ́ra?
Mo mọ Yẹmí jada bó ṣe ló mọ̀ mí, mo deny pé o mọ̀ mí, mo mọ̀ ẹ́ torí aláwòkù ni ẹ́.
Ah, bí bó ẹ mọ̀mọ́ bú yẹn.
Mi bú, aláwòkù ni.
Lọ́nà wo?
Ẹ ó ti sinwin tẹ́lẹ̀, ó sinwin tẹ́lẹ̀. Ìjọba wọn pé Yorùbá máa ní abugijẹ lèèyàn.
Èbú ara rèé o.
Ebu ara kọ́, olótù.
Ṣe ṣẹlẹ̀?
Ẹni tó pè mí pé alágbèrè mi, ẹ mọ̀ pé èbú ara nìyẹn, àmọ́ ó gbàgbé pé ó wà nínú Bíbélì. Aláwòkù ni eléyìí ní àbíyè ní ìwàyà.
Ok, náà sọ ni pé wọ́n ní ìpèníjà.
Ó ní ìpèníjà ọpọlọ, òun alárùn ọpọlọ ni Yẹmí eléyìí. Òun ṣe aláwòkù ni. Òun ti gbàgbé pé àwa la máa ń fún ní ráìsì alásèpọ̀. Ìyá mi á ṣe ráìsì alásèpọ̀, á fi irú sí i àti àwọn ẹja, a máa lọ gbé fún, a máa.
Ṣé lọ hospital?
Ẹ mi tó wà tó so mọ́lẹ̀, wọ́n gbé lọ sókè ẹlẹ́yẹ. Ìwọ ló wá ń sọ̀rọ̀, ó tẹ ò bẹ̀rù, ó rí pé gbogbo ara ẹ̀ gan, ojú rẹ̀ gan, ó kò gún régé.
Kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi gbé yín padà sí Ìbàdàn?
Láti Èkó tí mo wà ni mo ti gba lẹ́tà láti ọ̀dọ̀ Pásọ Ọláoyè. Pásọ Ọláoyè ni administrator Mountain of Fire. Bàbá dáadáa ni òun, torí ẹ̀ la máa ń sọ pé kò ṣe gbìyàn. Bí bàbá Olúkọ̀yà bá ń ṣe àwọn àṣìṣe kan tí bàbá ò fẹ́ gbọ́ tí èèyàn mímọ́ tiẹ̀, ó ní àṣìṣe tó máa ń bá olórí ta ní, torí pé afọgbọ́lọ́gbọ́n ṣọgbọ́n kì í jẹ́ àpàgbàǹwèrè. So ṣèbí òun ni mò ń sọ pé bàbá Ọlọ́yè bàbá gidi ni.
Ẹ wí bẹ́ẹ̀.
Pásítọ̀ Solomon bàbá gidi ni. Àwọn ni mo ná gbé mi bọ́dí pé mo jẹ́ ọ̀dọ́ tó inú ọ̀rọ̀ tí mo sọ lálàkọ́kọ́, ó lè mi sọ pé èmi jẹ́ 30 years pẹ̀lẹ́ calculator. So wo mọ ẹlẹ́ṣọ̀ọ́ mẹ̀ṣọ́ ju ẹlẹ́ṣọ̀ọ́ lọ. So pé 30 years ni mí, mo ní 23 years ni mí. Ok, Ó ṣe òtó dẹ̀ tí wọ́n á sọ fún mi pé ọmọ 23 years ni mí, pé mo jẹ́ ọ̀dọ́ gidi gan, kẹ́ fi mọ̀ pé mo fi taratara sí olú ìjọ mímọ́. Téèyàn bá jẹ́ 22 years, 23 years tó sin ìjọ ní éèjì mi yẹn, kẹ́ mọ̀ pé ó sin Ọlọ́run tọkàntọkàn ẹ̀ ni. Wọ́n dẹ̀ gbé mi lọ sí Ìbàdàn. Ìbàdàn tó gbé mi lọ pé èmi àti Pastor Martins, ẹ mọ̀ pé àgbà missionary ni wọ́n. Pastor Martins ọdún sí, mo sọ fún yín pé àjọṣiṣẹ́ wọn rí ni. Pastor Ezekiel Olú, gbogbo àwọn yìí àwọn àgbààgbà ni. Pastor Òbíyọmí, àwọn ló jẹ́ ọ̀gá àti àwọn èèyàn tí àtẹ̀tún gbọ́dọ̀ tún rántí ta tún rántí. Àwọn yẹn ni wọ́n wà gẹ́gẹ́ bí olórí, àmọ́ Pastor Òbíyọmí ní olórí gbogbo wọn. So nígbà tí wọn bá dẹ̀ ọ̀rọ̀ fẹ́ dájọ́ lẹ̀, gbogbo àwọn tó ń yẹ àwọn nìkan kan, wọn ẹnìkan ń já wà dé ṣọ́ọ̀ṣì, ṣé wọn nìkan ló fẹ́ lọ dájọ́ lẹ̀ ni? Torí mi ò dájọ́ lẹ̀. Nígbà dájọ́ lẹ̀, àwọn ọmọ tèmi kó sẹ́yìn lé nígbà náà tó ti di olóǹkà tí mo fi ń tọ̀wọ̀tọ̀wọ̀ tó ń dárúkọ wọn. Gẹ́gẹ́ bí ojú tó ń wò wá, ẹ mọ̀ pé ohun tí Pásítọ̀ Fẹ́mi bá sọ ní ìkànnì Yorùbá Gidi, òótọ́ ni. Torí éèjì tí mo wà yìí, à ń bí Ọlọ́run ni. Gẹ́gẹ́ bí pé ẹ̀yin ẹlẹ́yinjú àánú tẹ́ ti ṣàánú wa pẹ̀lú ààbò ara ta ní close to 50 years, tá a gbọ́dọ̀ tó fi nǹkan kan parọ́ mọ́. Ní gbogbo ìgbà tí a wà pẹ̀lú, tí mo wà pẹ̀lú olólùfẹ́ mi, tá à ń ṣe wọléwọ̀de nígbà náà.
Ìyẹn fiancé yín?
Ìyẹn fiancé mi. Ah, pé à ń fẹ́ra wa, a dẹ̀ nífẹ̀ẹ́ ara wa, à ń bára wa sùn, torí gẹ́gẹ́ bíi pé ẹni tá a fẹ́ sílé, so a gbọ́dọ̀ mọ ìhà tá a máa kọ, ṣé a nífẹ̀ẹ́ ara wa bá a nífẹ̀ẹ́ ara wa. Àmọ́ ńgbà tọ́rọ̀ ìgbàgbọ́ tún jinlẹ̀ sí ni mo á rò pé bá a ṣe ń bára wa sùn yìí, kò yẹ ká bára wa sùn bẹ́ẹ̀.
Báwo làwọn ṣe mọ̀ pé ń bára?
Èmi ni mo gbéra mi lọ bá wọn pé ah, ẹni tí mò ń fẹ́ yìí o, À ń bára wa sùn o, mi láì mọ̀ pé wọ́n ó tún lo against mi.
àwa tí ń ṣe kinní.
Èmi mo gbéra wọn lọ bá wọn pé ah, ẹ tá à ń bá sùn, tá à ń bá tá a fẹ́ fẹ́ o, àfẹ́sọ́nà o, mo bá sùn, mo bá ní àjọṣepọ̀ sọmọ ni. Wọ́n sínú ilé mi.
Ìyẹn ní Warri yẹn.
Ní Warri yẹn. Ẹ.
Ó dà, ìyẹn ti clear. Ṣùgbọ́n Mr. Yemi Gospel ń sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n tẹ̀ ṣàlàyé àwọn nǹkan kan tó pọ̀ rẹpẹtẹ.
Yẹmí Gospel, irú ẹ̀ jìnnà sóòótọ́. Yẹmí òun ṣe pastor Mountain of Fire. Tí ó bá fẹ́ kẹ́mi mọ́ gbá ẹ létí tó rẹ̀ ni pé ẹ mọ̀, Ọlọ́run ṣàánú gbogbo àwọn tó bá wà ní tọ́jà aláwòkù. Yẹmí ti wà ní ọgbà sakati tẹ́lẹ̀, Yaba pọ́ọ̀sì, so ibẹ̀ ló wà tẹ́lẹ̀. Ẹ rí pé ọ̀rọ̀ ẹ̀ gan kò gbéra wọn, ìkan ògbé kan mi bí ẹran jàǹgó, so ọ̀rọ̀ ẹ̀ ń takora wọn. So apá òsì ló wà ní Yaba tẹ́lẹ̀. Ẹ rí pé ọ̀rọ̀ ẹ̀ ò tẹ̀léra wọn rárá rárá. Yẹmí Gospel kì í ṣe pastor Mountain of Fire.
Báwo ló ń ṣe jẹ́?
Ó wà ní Warri ni, ó wá ṣe fíìmù Warri. Èmi máa ń fún Yẹmí Gospel lówó. Total deliverance ni máa ń ṣe program tí mi ń ṣe ní tí Pastor Moses àti Martin sọ filẹ̀ fún mi, tẹnutẹnu mo fi ń sọ. So èmi máa ń ṣe pé mo fẹ́ràn owó yẹn tó ń ṣe tèmi ń ṣe prosperity ni máa ń ṣe lọ́hùn, tí máa gbàdúrà, tó máa parí ẹ̀rọ máa lọ ṣe deliverance, ẹni tó lọ máa bùkún. So wọ́n ń bùkún mi. Ibi tí mo ti ṣe program yẹn, wọ́n ti ń bùkún mi, ibẹ̀ lèmi máa ti ń fóun lówó tóun máa fi lọ jẹun.
Nínú owó tó ti.
Nínú owó tó fẹ́ mi nínú ìjọ ọmọ ọjọ́ tó fẹ́ mi, ibẹ̀ máa ti fóun, torí àtọ̀run níwá ni tó máa fojú pé mo mọ̀ lẹ́kọ̀ọ́ ni máa fi ń wò ó pé à kébí má bàa pa pẹ̀lú àwọn tó jọ ń ṣe fíìmù.
Ó rí jẹ orí pé àtijọ́ tó ti wà níbẹ̀ tó ń ṣe Yẹmí Gospel ẹ̀, ó rí jẹ, ó ta ń sàn.
Ó dáa.
Aláwòkù ni.
Ó dáa. Nígbà tí wọ́n transfer yín sí Ok, ẹlẹ́ lọ, ẹlẹ́ wá sèkó.
Ìbàdàn. Mo wá sẹ́kọ̀ọ́, wọ́n gbé mi lọ sí Ìbàdàn.
Ṣé wọ́n fi lẹ́tà pè yín wá sèkó ni àbẹ́ lọ sèkó fúnra yín?
Wọ́n láti gbà mo ṣe program yẹn tán, lẹ́tà tó fi fún mi ní Warri, ó wà ń bẹ̀ o.
Ṣé lẹ́tà disciplinary láti disciplinary committee ni lẹ́tà yẹn ti wá?
Kò sí lẹ́tà disciplinary committee kankan. Lẹ́tà disciplinary wo ni? Kò sí anybody, kò sí ibi kan tó kọ́ lọ gbé jáde pé ibi kan tó wọ́n máa ń fọ́ọ̀jì lẹ́tà ni. Gbogbo lẹ́tà tó ń gbé wá sí court, kò sí lẹ́tà pé Pastor Fẹ́mi commit atrocity, Pastor Fẹ́mi commit this, kò sínú ẹ̀. Àgbà wa búra bẹ́ẹ̀ ò bá ṣe é rí. Kò sí mo kò
So gbogbo lẹ́tà yẹn, normal bó ṣe máa ń yín.
bọ́ ṣe máa ń Redeployment lẹ́tà.
Ṣẹ́yìn nìkan ni wọ́n ń redeploy bẹ́ẹ̀?
Ní many pastor tó máa gbé.
Bẹ́ẹ̀ máa ń ṣe fáwọn gbogbo ẹ̀.
Transfer ni wọ́n máa ń ṣe transfer fún wa, general transfer. Èmi jẹ́yàn tó jẹ́ ọ̀dọ́ tó yẹ pé mo dìídì Ọlọ́run dìídì gbé mi.
So tó túmọ̀ sí pé tí transfer tán transfer yẹn kì í ṣe nítorí pé bẹ́ẹ̀ ṣe nǹkan.
Irọ́ o, mi ò ṣe o.
Ok, nígbà tí Nígbà tẹ̀ tún wá dé Ìbàdàn, wọ́n ní nọ́mbà tún rí i pé ẹ̀ tún ń bá àwọn ọlọ́mọge sùn.
Mo lọ Ìbàdàn ni.
Wọ́n lé sìgá mọ́tí mọ́ gbogbo ẹ̀ àtọmọge, wọ́n lẹ́ ń rú gbogbo ẹ̀ pọ̀, ẹ̀ kàn ń jayé ọlọ́ba. Irú ọtí wo lẹ̀yin mọ̀ ọ́n mu?
Ẹ ṣe, olótùú.
Bóyá gin.
Ẹ rí pé gẹ́gẹ́ bí Yẹmí Gospel ṣe sọ, ẹ rí pé ó ti parọ́, àrùn ọpọlọ dẹ̀ ń dà láàmú. Ó ò lè wà ní mission house, bàbá tó bí bàbá ẹ̀wọ̀n béèrè kó gbọ́ tí ń wá bẹ̀.
Mission house lẹ́wà?
Mission house mo wà, ọ̀dọ̀ Bíọ́dún mo wà nìbàdàn.
Pastor náà àwọn.
Pastor Bíọ́dún òun ni assistant Martins. So mi jẹ́ deliverance minister. So o mi kó kọ pé Bíọ́dún jáde, kí Bíọ́dún sọ fẹ́ mi o pé mo mọ tí ń gbàdájọ wà ní mission house o, Bíọ́dún àtẹ tó ṣe níjọ mo fẹ́ ṣe wedding mo tẹ̀tẹ̀ tó ṣe Best man mi, àjọ wà nínú ilé ni o, àti ló bí mẹ́rin tájọ wà ń bẹ̀.
Best man yẹn. Ẹ̀yin mẹ́rin?
Mẹ́rin.
Lẹ́jọ́ ń gbé bẹ̀?
Lájọ ń gbé bẹ̀. So màá wá Nìbàdàn.
Nìbàdàn? Ní mission house?
Bẹ́ẹ̀ ni. So màá wá gbé ọtí wá sí mission house. Ẹ rí i pé kò lọ́pọlọ. Ibi tí màá wá ràn ọpọlọ ni. Ó dárúkọ Gbági pé mo lọ sọ́dọ̀ Gbági nígbà tí màá ti àti bàbá Oyèbájí wà ní Gbági. Bàbá tó jẹ́ pé ó ti dàgbà, tó jẹ́ pé kéèyàn ló mú gbẹtugbẹtu dání, mo wá ká ìpẹ́ láfọ̀ṣẹ. Ẹ bá gbọ́ o, àwọn ọ̀kọ̀ọ̀kan wà tó pé mo sọ pé kò ṣe máa sọ. Mo ká bàbá Oyèbájí ni mo fi sọ̀rọ̀, mo ká.
Báwo bàbá yìí bá ń ṣe?
Ẹjọ́ òní ó wà ní Gbági, òní pásọ̀ Gbági. Ìyá Samanda yìí ni deliver minister. Ìyá Samanda, èmi ní assistant pastor ní Gbági. Ìyá Samanda yìí like mi débi pé torí ilé ò jìnnà sí. Then bàbá tí à ń lọ ilé wọn kọ́ ní bàbá yẹn ti di kábíyèsí báyìí tọ̀wọ̀tọ̀wọ̀, mi ì rántí orúkọ wọn mọ́ torí ìyàwó wọn. So ọ̀rọ̀ tọ̀rọ̀ láyé sọ̀rọ̀ yìí. So bàbá Oyèbájí, nítorí pé máa ń sọ fún bàbá Oyèbájí pé ó jẹ́ kí n wàásù. Ìwàásù tí bàbá dẹ̀ máa ń wàásù yìí, àwọn wàásù àwọn bíi olóògbó ni. Mo wá lọ takò bàbá pé irú wàásù tẹ̀ ń wàásù yìí wọ́n ń wà.
Ẹ̀yin ọmọdé.
Ẹ mọ̀ pé ìgbàgbọ́ Ìgbàgbọ́ tiwa, ẹ mọ̀ pé ó nípọn.
Láyà o. Nígbà náà.
Mo ó nípọn nígbà náà. Màá máa gbé irú wàásù wo lẹ̀ ń wà yìí. Èmi nígbàkejì ẹ̀, ó máa wàásù jọ tọ́sí ní wàásù tèmi tó jẹ́ ánímọ̀ ń takò ìwàásù òun. Ibi tá ti ní wàhálà nìyẹn. So láì kó má dìbò sí wàhálà, òun kọ́ ló gbé mi wá bẹ́ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé Pastor Martins tí mo tún fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, èèyàn dáadáa ni, ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi ni. Àwọn ni ọ̀rọ̀ missionary tí àwọn bàbá Òbíyọmí tó ń train. So àwọn ni fọ́sẹ̀ tí Mountain of Fire lò. So ó mọ̀ pé kò lè pàgìrì láti lé mi kúrò níbi tó wà. Wọ́n ní láti sọ pé ókè o, ẹ kàn separate mi náà fi wá gbé mi lọ
sí
Ọ̀mí Àdìo.
Mo kúrò ní Ọmí Àdìo. Ṣé wọn bí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ẹlẹ́ran ara bíi tèmi, ìjọ tó ń gbé mi lọ, ìjọ kékeré ni, tí ò ní lẹ́kùn, tí ò ní nǹkan kan, tí ò sí nǹkan kan bẹ́ẹ̀. Wá wò pé à, irú àyẹ̀wò lélẹ̀. Mo fẹ́ wò pé mi ò lè dúró lọ́mí Àdìo yìí o. Àjò bíi 10 lọ ń bẹ̀. Àwọn mo ṣiṣẹ́, mo ṣílẹ̀kùn, mo ṣe ojú orin la wà, mo ṣe gbogbo nǹkan tó àá pé 20.
Láti 10 ẹ̀rí bíi 20.
A pé two, a pé 20. Lẹ́yìn ìgbà tó a pé 20, wọ́n fi iṣẹ́ ìránṣẹ́, wọ́n fẹ́ gbé mi lọ sí, wọ́n gbé mi lọ sókè Àdó. Nígbà mo ti ṣe ń bàdàn nìyẹn o, wọ́n gbé mi lọ sókè Àdó. Ó dẹ̀ kó lókè Àdó ni mo fi wá, wọ́n fi wá gbé mi lọ sí.
Lókè Àdó yẹn náà, rent ilé ni?
Mi ò mo rent ilé o lókè Àdó o.
Mission house náà.
Láti òkè Àdó yẹn, inú ṣọ́ọ̀ṣì ni mò ń sùn. Ìyàtọ̀ fi jẹ mí nìyẹn. Àmọ́ mi lè kanra mọ́ Pastor Martins torí pé òun àtẹ̀gbọ́n mi ọ̀rẹ́ ni wọ́n. Inú ṣọ́ọ̀ṣì ni máa ń sùn gẹ́gẹ́ bí pásítọ̀.
Ṣé church lẹ́yìn ò lẹ́kùn?
Gbala ṣọ́ọ̀ṣì ní lẹ́kùn, ìjọ Mountain of Fire ní lẹ́kùn. Inú ṣọ́ọ̀ṣì máa ń sùn, ẹ̀fọn jẹ. Inú ṣọ́ọ̀ṣì máa ń sùn tí Yomi Gospel ń sọ rádaràda. Pastor Martins ń gbé lọ́nà NNPC ni wọ́n ń gbé tiwọn tí church gbà fún mi, ibẹ̀ ni wọ́n ń gbé. Èmi ń gbé pẹ̀lú Bíọ́dún ni mò ń gbé. Gbogbo ìgbà tí mò ń sọ yìí náà, ọ̀dọ̀ Bíọ́dún mò ń gbé n'Ìbàdàn. Kó tó di wọ́n á gbé mi lọ sí Ògbómọ̀ṣọ́.
So kò sí incident pé ẹ fọwọ́ gbé sìgá dání?
Kò síbi tí mo ti fẹ́ mu sìgá níbi tó sọ n'Ìbàdàn, mo ti fẹ́ mu sìgá.
Ọtí iwájú.
Kò sọtí.
Ọlọ́mọge ń fọwọ́ ra yín láyà.
Bàbá, mo ní ọ̀dọ̀ mi tí mò ń gbé nìyẹn. Lẹ́yìn Gbági tí mo sọ fún yín pé mo gbé, mi ò gbalé kankan n'Ìbàdàn. Láti Gbági tí mo ti ní yàrá tí màá ti bàbá Oyèbánjí ti jà tá a jà tó ní kí n fi mission house ńlẹ̀ ń bẹ̀, mo padà lọ sọ́dọ̀ Pastor Martins. Pastor Martins, ọ̀dọ̀ Bíọ́dún mo ń gbé. Àti Ìdòwú tó wà l'Amẹ́ríkà tó lóun fẹ́ bá mi sọ̀rọ̀.
Ok, tó ń pè mí.
Tó pè yín tí mo ní kàn tó ń bẹ̀ mí pé èmi àti Ìdòwú lẹ́lẹ́rìí mi, àjọ wà ń bẹ̀ ni. Tí n bá kúrò ní ọ̀dọ̀ Bíọ́dún, à ń bọ̀ ní mission house ni lọ́jọ́ ẹjọ́, màá wà lọ́dọ̀ Martins ni màá máa fa sìgá. Martins lákọ́kọ́ gbá etí mi, kò ní sọ pé mo jẹ́ pásítọ̀, ó máa wí mi pé èmi àtòun ẹ̀gbọ́n àtàbúrò ni wá. Á gbá etí mi ni, á wá pe ẹ̀gbọ́n mi pé, "Ah, Ezekiel, àbúrò ẹ̀." Ìbẹ̀rù wà ń bẹ̀ o. Tabala nípa ní ìpayà, mo sọ pé ìpayà wà ń bẹ̀. Tó ń bo ló ti ń bo ni ó wá bàdàn wá ṣe fíìmù, mi ì rí ẹ, mi ì rí ẹ bóyá ó wá bàdàn ń gbọ́, mo rí ẹ ń wọrí fún pé mo pé aláwòkù ni. Mo dẹ̀ máa ń ṣàánú ẹ pé èmi ọmọ mi wọrí. Bàbá, ebi ń pa mínísítà mi, ebi ń pa mínísítà mi, màá ní kán lọ bí ìgbà kán lọ sí Mr Biggs, kán lọ róúnjẹ fún àwọn mínísítà mi, kán róúnjẹ fún wọn. Pastor John Mark, ẹni tí mo like nìyẹn. Mi ìpolówó ìjọ ẹ o, àwọn èèyàn tó tẹ̀lé mi tẹ́mi fà dìde
nínú ìjọ.
Nínú ìjọ Mountain of Fire, ó ìjọ ẹ ló tóbi ní Warri báyìí, Freedom Indeed. Àwọn yẹn lèmi náà tẹ̀lé mi. Pásítọ̀ Fẹ́mi ọ̀dà, Pásítọ̀ Fẹ́mi ọ̀dà, ó níbi tí mo dá sí ọmọ ní burúburú ká lè fẹ́kùn pàjẹ́ tó mi ìwà ìbàjẹ́. Ó ní mo sọ pé lẹ́yìn yẹn kò sí nǹkan tí mo ṣe. Mi ìyàdí, mi ò rape. Tí Yẹmí Gospel bá dẹ̀ mọ̀ mi, táwọn ọmọ mi wà pé mo fúnyàn lóyún, mo bímọ kókó wà, ẹbí mi fẹ́ gbọmọ. Èmi mo ti dàgbà torí ẹ ti báyé mi jẹ́ fún 9 years. Lẹ́yìn àwọn ọmọ tí mo bí kí n tó kú, mo so fat ibi tó ọmọ mi bá wà ní gbogbo àbá ẹjọ ẹ kó mo nídìí ọmọ ṣùgbọ́n wọ́n máa ní.
Àwọn ọmọ ẹ bí ìyàwó yín ti bímọ fún yín.
Ẹ ó ní àwọn kan fún wọn lóyún, àwọn fún wọn lóyún, ẹ tó bá tàbá fún lóyún. Ẹ
Tẹ fún lóyún, ẹni tó bá mọ̀ pé Ẹ fún
Mo fóònù lóyún síta kó wá.
Yàtọ̀ sí ọmọ tíyàwó yín
tó bí kó wá. Màmá tèmi àti ẹ̀gbọ́n mi tó jẹ́ pásítọ̀ ó máa gbà. Ẹbí mi wọ́n tẹ̀ ń retí wọn torí wọ́n ní ìdọ̀mọ́, torí ẹ lè sọ mí di bẹ́ẹ̀ ṣe sọ mí di kòròbó tó yẹ pé àwọn aráàlú ló ń ràn mí lọ́wọ́ ní level tí mo wà. Mí níyàwó. Gbogbo Tí mo níyàwó, mi ò fẹ́ obìnrin.
Láti ìgbà tẹ́ ti kúrò lọ́gbà ẹ̀wọ̀n.
Kò easy fọdún 9. A máa ń wo obìnrin báyìí bíi pé à ń bí áńgẹ́lì là ń rí. Èmi àti Ẹ̀rìn àti Caleb, ìyá jẹ wọn bí tí wọn bá dọ́gbọ́n rí obìnrin tó wá, a máa ń wò wọ́n bíi pé Ọlọ́run ni wọ́n ní lọ́gbà ẹ̀wọ̀n, bíi pé Ọlọ́run ni wọ́n, a máa wò wọ́n ní. Ẹni tó bá lọ ṣèṣì fọwọ́ kún obìnrin ní ọgbà ẹ̀wọ̀n, wọ́n dà bá tiẹ̀ jẹ́. Wọ́n á fi bátì ba ibi jẹ́, ibi jẹ́, wọ́n á nà gbogbo kókó ẹsẹ̀ yìí á fọ́. Wọ́n wá lọ tì í mọ́nú gadroom fún oṣù 3, torí gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ lọ́hùn pé mò ń wàásù, ẹni tó láṣọ, aṣọ kan mò ń wọ̀, ìyẹn máa wọ̀, máa wọ̀, máa fọ̀ bọ́ksà tó gbẹ bá ṣe máa ń ṣe nìyẹn gẹ́gẹ́gẹ́gẹ́. So ìpayà yẹn ló wà títí títí láti ìgbà mo ti jáde. Mi ìfẹ́yàwó, ẹ̀rù wa máa bà mí tó máa ń rí obìnrin pé irọ́ o, à ń fọwọ́ kún obìnrin.
Kí ni yẹn sì wà lára
Ó wà ń bẹ̀. So, ta ló fẹ́ àwa tá a sún mọ́bìnrin fún ọdún 9? Ẹni ọdún sún mọ́bìnrin fún ọdún 9, Kẹ́lẹ́bù sún mọ́bìnrin fún ọdún 9, lọ́nà ẹ̀kọ́ á máa sọ̀rọ̀ obìnrin. Ah, so kẹ́yìn náà wúrú wúwu yẹn ajéèyàn lè ní gẹ́gẹ́ bíi pé àwọn èèyàn ẹlẹ́yinjú àánú tó ṣàánú wa gẹ́gẹ́ bí ìkànnì tó gbé wa jáde. Ta ló mọ̀ mí? Ta mo jẹ́? Mo jẹ́yàn kankan, erùpẹ̀ ni mí. Ó wá ní òun ẹjọ́ gbogbo àgbáyé kẹ́yìn náà rí pé Yẹmí ò sínú síìmù yìí o, kò sí ń kóòtù o, kò wá kóòtù, kò sí ń bẹ́ẹ̀. Tàbá wí tó wá ní pé bàbá Olúkọ̀yà kọ́ ló ń sponsor wọn. Ẹjọ́ níbo ló ti wá ń rí àwọn tó ń sọ? À ń wíró ń wírù, wọ́n pè ní kó jókòó, wọ́n wá kó yọya ní àlọ́ wọrí. Àwọn tó ń sọ sórí fún ni Pásọ Ọdúnsì àti àwọn tó wà wọn. Kò sí nǹkan tó fẹ́ sọ ju nǹkan tó ń gbọ́ lẹ́nu tèmi ni. Ẹ̀ẹ́dẹ̀ wà nù gbèkùn tẹ̀ ń jìyà tara nìyí.
Tí ìbálòpọ̀ tí wọ́n sọ, ẹ̀yin fúnra yín náà lè lọ sọ pé èmi àti fiancé mi o, a ti ń gbádùn ara wa o.
Èmi mo lọ sọ. Ó sì ń fà tó ti wà, ó wà láyé.
Ìyẹn fiancé yín.
Nígbà tí mo jáde lọ́gbẹ̀wọ̀n, mo rí ó wá wò mí lọ́gbẹ̀wọ̀n lẹ́ẹ̀mejì.
Ìyẹn fiancé yín yẹn.
Tó yẹ kí n fẹ́ ngbà yẹn.
Káì.
Ó wá wò mí lẹ́ẹ̀mejì, tábùrò mi tó wá wò mí lẹ́ẹ̀mejì tó máa gbóúnjẹ wá fún mi pé n tí mo ṣe inú ayé òun rèé fún dáadáa.
Ẹni ò lọ sí MFM mọ́.
Kò lọ sí MFM mọ́. Ó kàn gbọ́ ló tẹ̀lé àwọn chọ́ọ̀chì wa ni ó náà rí mi lọ́gbẹ̀wọ̀n. Ló wá di pé òun náà ó máa gbóúnjẹ wá fún mi, á kóńkó wá fún mi. A pè àbúrò mi pé ìyẹn December kí ni káwọn rà wá. Ǹdán sọ̀rọ̀ nìyẹn o.
Ó dà. Aláǹfààní àti rí fídíò kan níbi tí ẹni tó jẹ́ DPO ọlọ́pàá lásìkò tí ìṣẹ̀lẹ̀ yín ṣẹlẹ̀ ní Sabo Police Station tí wọ́n mú yín lọ gbà náà.
Bẹ́ẹ̀ni sà.
Nígbà tí ìfẹ̀sùnkàn yẹn wáyé wípé ẹ fẹ́ ja ìjọ MFM lólè tí wọ́n fẹ̀sùn kàn yín kó tó di pé àwa rí òkodoro ọ̀rọ̀ láti ilé ẹjọ́ tí ilé ẹjọ́ dá yín láre. Aláǹfààní àti rí DPO ọlọ́pàá náà nínú fídíò yẹn. Aláǹfààní àti rí CSO Bàbá Michael Gbàdàmọ́sí, ara wọn náà nínú fídíò yẹn.
Okay, sir.
Kálukú ń sọ̀rọ̀. Lọ́ọ̀yà Davidson
Davidson.
Fún ìjọ MFM wọ́n sọ̀rọ̀. Ẹ wá já bẹ̀rẹ̀ sí mú báyìí. Ibi tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ò ju bí ọ̀nà méjì péré lọ. Chief Security Officer fún adarí ìjọ MFM, Dr.
Sir.
DK Olúkọ̀yà.
Gbàdàmọ́sí ṣàlàyé pé ẹ mọ̀ ti bà career òun jẹ́ púpọ̀ jù o, wípé ẹ ń ba orúkọ òun jẹ́, wípé òun tóun ò dé ìlú Ògbómọ̀ṣọ́ rí, lẹ́yìn kóun kàn fetí gbọ́ pé ìlú kan wà tó ń jẹ́ Ògbómọ̀ṣọ́.
Ó mà ṣe o.
Gbogbo àgbáyé, ẹ gbé yẹ̀wò, ẹ gbé ọ̀rọ̀ náà yẹ̀wò.
Ẹ wá sọ pé òun lọ sílé babaláwo, wípé wá àwọn ọmọ àwọn àti mọ̀lẹ́bí àwọn ti ṣetán láti wọ́ ẹ̀yìn relé ẹjọ́. Ó ń lọ bí oṣù kan báyìí tí a rí fídíò yìí, lórí ó ti ń lọ bí ọ̀sẹ̀ 3.
Wọ́n ti contact lawyer lórí ẹ̀. They are on it. Wọ́n á sue ẹ̀ fún defamation of character.
Ṣé wọ́n ti múwèé ilé ẹjọ́ wá fún yín láti wọ́ yín relé ẹjọ́ lórí ẹ̀sùn ìbanilórúkọ jẹ́ lòdì sí CSO?
Ẹ ṣe olótù, àti gbogbo ojú tó ń wà àti gbogbo ọmọ Nàìjíríà àti lágbàáyé.
Àti pé ìhà wo lẹ kọ sí?
Mi ò tí ì rí lẹ́tà kankan láti ọ̀dọ̀ lọ́ọ̀yà mi bí a bàbá Gbàdàmọ́sí fẹ́ gbé wa lọ́lé ẹjọ́. Kí aráàlú béèrè lọ́wọ́ ẹ̀, kí ni ìdí tó fẹ́ fi gbé wa lọ́lé ẹjọ́?
Wọ́n lè bà wọn lórúkọ jẹ́ páwọn lọ.
Bà á lórúkọ jẹ́ fún kí ni? Ohun tó ṣẹlẹ̀ nílé Ohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ là ń sọ yìí.
Pé àwọn lọ sí ilé babaláwo.
Ṣèbó wá sílé.
Ṣèbó wá sílé ẹjọ́, ṣèbó ní bàbá Olúkọ̀yà rán wá.
Tí wọ́n sì fi ti gbọ́ngbà náà.
Ó fẹ́ ó bàbá, gbogbo ohun tá à ń sọ yìí sí gbogbo ara yẹn rè, kò sí àfikún, kò sáyọ̀sọ ń bẹ. Ohun tá a sọ nílé ẹjọ́ òun là ń sọ yìí.
Ó wà nínú ìwé ilé ẹjọ́.
Ó wà nínú ìwé ilé ẹjọ́. Àìwí bí àkú bẹ́ẹ̀. Bàbá Gbàdàmọ́sí, níbi ìdílé tèmi ti wá, ọ̀sán yìí la máa ń bọ ẹ̀sìn la fi ń kájọ ara wa. Ọ̀sán yìí Fádùmọ̀ orúkọ bá tèmi, bàbá bàbá mi Fádùmọ̀, Ifádùmọ̀. So màá máa sọ pé Ẹ á da fún yín olótùú.
Fásùgbà ni ẹ kọ. Bàbá bàbá bàbá.
Ibi tèmi gbé dàgbà nílé agbọ́ta, eégún máa wá bẹ̀, wọ́n máa gbóúnjẹ sórí ojúbọ báyìí, a máa jẹ nídìí Ṣàngó. Àkú o.
Kẹ́ tó di pásítọ̀.
Mi ò tẹ́ tá n fẹ́ sọ pé mo fẹ́ di pásítọ̀.
Láyé tẹ̀ fi jẹ́ Fádùmọ̀ mọ́, kí ló yí orúkọ yín?
Orúkọ wà ń bẹ́ẹ̀, ṣèbí Jímọ̀ sì wà ní orúkọ bàbá mi. Olúwafẹ́mi James Jímọ̀ ó wà ń bẹ́ẹ̀. Àbúrò méjì ń jẹ́ Fádùmọ̀. Àyípadà.
Ẹ̀yin lẹ́yìn ò kàn jẹ́.
Èmi ò jẹ́ nítorí pé orúkọ Jímọ̀ yẹn sì wà ń bẹ̀. So bàbá Gbàdàmọ́sí, gbogbo àwọn tó ń ṣe interview fún, ó yẹ kán béèrè pé ń bo nílùú ẹ̀. Táwọn aráàlú ò tí, ó yẹ kán béèrè pé ń bo nílùú ẹ̀. Ó ń sọmọ Ògbómọ̀ṣọ́.
Ṣé ẹ mọ̀ lú wọn ni?
Irọ́, èmi ò, ó yẹ kán béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ ní ṣàn láàrin. O bàbá, ìlú mi rèé o, wọ́n wá wò ó pé bóyá ojú ọmọ Yorùbá àbọ̀mọ àtọ̀run ni ẹ wá, torí bàbá ti dàgbà.
Ìyẹn lè jọmọ Yorùbá kó mọ̀ dé Ògbómọ̀ṣọ́.
Òun kàn òun fetí gbọ́ ni. Ìgbà tí ọ̀gá ẹ̀ tó ń tẹ̀lé bá fẹ́ jáde, tó bá lọ Ìbàdàn àbí tó fẹ́ lọ sólùjọbì kan, kò ní tẹ̀lé. Ẹ kàn sọ fara ìlú pé ọmọ Ọ̀ṣun ni mí o, ọmọ Ọ̀yọ́ ni mí o, ọmọ Ìbàdàn ni mí o, ọmọ Èkìtì ni mí o, ọmọ Oǹdó ni mí o, tó sọ̀rọ̀ àǹdí ilẹ̀ Yorùbá, wọ́n á fi wá mọ̀ pé ẹ ó sọ̀rọ̀. So wọ́n á mọ̀ pé o wá fẹ́ sọ pé o fẹ́ pè mí lẹ́jọ́. Òun kọ́ ló fẹ́ pè mí lẹ́jọ́. Ìjọ Mountain of Fire, Dr. D.K. Olúkọ̀yà ló fẹ́ lu Gbàdàmọ́sí, torí Gbàdàmọ́sí ò lẹ́tọ̀ọ́ láti pè mí lẹ́jọ́ lábẹ́ òfin tí Justice A.O. Williams discharge me, Olúwafẹ́mi James Jimoh, discharge and acquitted. Kí ló fẹ́ pè mí lẹ́jọ́ fún? Ó wà nílé ẹjọ́, ó sọ ọ̀rọ̀ tiẹ̀, ọ̀rọ̀ tó sọ tó fi wá takò wá, ó sọ ń pa ẹ̀ o. Ṣùgbọ́n ọ̀rọ̀ táwa sọ tó nílé ẹjọ́ Ọlọ́run táwa gbé ẹ̀rí jáde ńsìn, ó wá ń ta ẹ lára fún kínni? Ẹ jẹ́ àna rọ̀rọ̀ yìí, àbá yín jà. Ní tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ là ń sọ, tí gbogbo àgbáyé dẹ̀ ń wò, tó dẹ̀ ń rí. Ó tó bá ti ń ṣọmọ Yorùbá pé ó dẹ̀ wá ládúdú rí, kó gbé Bíbélì yẹn sórí ẹ̀ kó fi gégùn.
Yìí tèmi ẹ̀ Gbẹ irọ́, òun ló mọ̀ kó sọ pé, ah, mi ò la nígbà tí tọ́ lárí.
Ìsìn gbẹrẹ.
Ẹ bá mi, ẹ wo, wọ́n ń ṣàwàdà ní olúwa mi, ẹ gbà, wọ́n ń ṣàwàdà ní àwàdà kẹ́ríkẹ́rí ló ń ṣe. Bàbá Gbàdámọ́sí, ẹ lọ jókòó kẹ́ sùn.
So, ẹ wà nígbàradì.
Ara wa wà nígbàradì.
Ẹ ń retí Ìwé.
À ń retí. Iye bẹ́ẹ̀ ni.
Láti ọ̀dọ̀ CSO Gbàdámọ́sí.
Bẹ́ẹ̀ ni, à ń retí ẹ̀.
Láti wọ yín relé ẹjọ́.
Kó ah.
Ó dà.
Láti wọ́ wálé kó nìṣó.
Láti bẹ̀rẹ̀ yẹn, ká bọ́ sí orí mi. Kò tiẹ̀ kàn wọ́n ná.
Ẹ béèrè béèrè kan kó tó di pé.
Mr. Ok, ìbéèrè wo nìyẹn?
Ẹ ìbéèrè pé bóyá mo fẹ́ rántí ni o.
DPO.
Ẹ DPO Samuel.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ah, ah.
Wọ́n wá Sáwọn náà lẹni tá a rí inú fídíò yẹn tó sẹ́yìn láǹfààní àti rí fídíò náà.
Ẹ o a dà fún yín sà. Ẹ a ti wò ó.
Ok. Sáwọn náà lẹni tá
Ẹ wọ́n ní èké ń bèké sọ̀rọ̀, irọ́ ń parọ́ fúnrọ́, gẹ́gẹ́ bí orin Wàsíù. Ẹ ṣe, ẹ tún fìlà yẹn ṣe dáadáa.
Ẹ kó lè Kọ́rọ̀ yín lè wọ̀ mí létí.
Yóò dà fún yín sà. Bẹ́ẹ̀ni bá mi ṣe rí DPO yẹn, tó bá jẹ́ pé bíi ti pé òfin wà ní, ó yẹ kán arrest ẹ ni.
Kí ló dé?
Ah, DPO tó gbowó lọ́wọ́ ẹbí wa, 400,000 to 300,000, ó gbà, ó wálé ẹjọ́, wọ́n ti sọ ẹ́ di bíi assistant commissioner gbà yẹn.
Assistant commissioner.
Tó gbé e lọ sí bíi Màídúgùrí ọjọ́ sì náà gbé e lọ, ó wá wálé ẹjọ́ wá ṣe witness, a whole assistant commissioner, the sense so low, kò wá mọ tó máa sọ nílé ẹjọ́, ó wá ń kàwé.
Láti
Tọkọ fún.
Tọkọ fún, ó ń kà á. Mo kàn wò ké ní, mo ní boldness gan, mo kàn wò ké ní gbà kò sọ fún lọ́ọ̀yà pé eléyìí ń kàwé ni.
Nílé ẹjọ́ náà lè sọ.
Ilé ẹjọ́ mo ti sọ́tà, bí lọ́ọ̀yà mi ṣe sọ fún Justice A. Williams pé oníbàárà mi, kí ló wà lọ́wọ́ ẹ? Bó ṣe mú ìwé jáde nìyẹn tọkọ fún láti wá kà, kó mọ tó fẹ́ sọ.
Ṣé ẹ̀yin náà rí fídíò yẹn níbi tí wọ́n ti sọ̀rọ̀, torí wọ́n sọ̀rọ̀ pa yín, wọ́n dárúkọ yín gan nù fídíò náà pé ẹ̀yin ni ẹ ya drawing? Kí lẹ rí, kí lẹ ṣàkíyèsí nínú fídíò náà?
Ẹ ṣe, olóòtú. Nítòótọ́ mo rí fídíò yẹn, but I was so surprised because during that time, it's only once they took us to that DPO. And the only time they took us to that DPO was when our family, I think they wrote a letter.
Family yín kọ lẹ́tà?
Yes, to MFM General Overseer to plead for us. Ṣé you understand?
Pé kán ṣàfihàn lẹ̀.
Ẹ mọ̀ pé àwa wà ń bẹ, àwọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àkọ́rí pé ọkọ̀ wa pè wá láti inú cell ní pé DPO fẹ́ rí wa. That was the only time I saw the DPO for the first time. The second time was when he came to court. And when he came to court, he doesn't say anything because I don't think he know much about that incident.
Doesn't know anything about the case.
Case tó yẹ pé yóò mọ̀ wá orí tébù gẹ́gẹ́ bí DPO ọlọ́pàá.
Bàbá, ọmọ nǹkan tó ń ṣe, àwọn kan fẹ́ sọ̀rọ̀ síta ni. Ọmọ nǹkan tó ń ṣe.
Láì ṣe olè.
Gbogbo owó tó gbà, wọ́n mọ̀ náà. Àbí ọfẹ́ náà ò gbowó? Kọ́ wá búra, kọ́ wá ṣépè nídìí ògùn. Èmi ò tiẹ̀ bá wọn fi báìbù ṣe.
Tó gbé ọ̀rọ̀ ṣe pé.
Ádà kọ́ máa bọ́ǹdì ayílàlà ọ̀ kọ́ máa bọ́ǹdì ògùn, kọ́ wá ṣépè pé Àwọn ò gbowó.
àwọn ò gbowó.
Ìyẹn DPO.
DPO Samuel.
Kó kàn
Àbí Saudi ló fẹ́ náà ò gbowó, àbọ̀mọjọ́ ọmọjọ́ ló fẹ́ náà ò gbowó, kọ́ wá ṣépè nídìí ògùn.
Kí náà pọ̀ owó ọ̀hún?
Ṣọ́ máa sọ owó tó fẹ́ gbà náà, fẹ́ fi wálẹ̀, kọ́ mú owó wá ní ọ̀dẹ̀ fún wọn.
Ok, owó bail is free.
So kí ni mo fẹ́ fàyọ ni pé DPO gan ò mọ deep thing, ṣe bí report tó ń fún DPO ló ń act on, because tó bá mọ most about that incident ni nígbà tó wá court, ó yẹ kó lè yànnàná ẹ̀ dáadáa.
DPO. Adájọ́ ló lè dànù.
Dípò kíkà nínú ìwé. Nígbà tí wọ́n á ń kà nínú ìwé, kí ló ṣẹlẹ̀?
Adájọ́ lè. Williams, Justice O. Williams.
Lọ́ọ̀yà wa. Mo ò mọ bí pásítọ̀ gan ṣe, yes, mo ò mọ bí pásítọ̀ ṣe mọ̀ ẹ́ pé Wọ́n ń ka nǹkan nínú door kí lọ́ọ̀yà tó wá dìde pé ọ̀dẹ̀ ní kó mú, ọ̀dẹ̀ mú jáde. Judge dẹ̀ jẹ́ kó yé wọn pé ṣọ́fẹ́ máa sọ fáwọn sìn pé àwọn ò mọ bí incident yẹn ṣe ṣẹlẹ̀ tó fi di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ sínú ìwé Fún wọn ni.
fún wọn.
But I think the judge used his own description, because tó bá jẹ́ pẹ́ lómi, mo ṣáà rí IPO tó walk away kúrò ní door, ìyẹn ọmọ jùà.
Kí ló ṣe?
Ìgbà tó wá kóòtù tó ń sọ̀sọ̀kúsọ, walk ẹ̀ jáde ni now. It's only Saudi that say little things. Gbogbo wọn ló wá kóòtù náà. So I don't know why tó jẹ́ pé ìsìn lọ́wọ́ wá fẹ́ máa defend ara wọn.
Ẹ wá ń defend ara yín.
Ok, àwọn ti rò pa máa kú sọ̀hún, àbọ̀ ti rò pé wọ́n máa rọ́ta wá lẹ́wọ̀n. Nǹkan tó rò ní àwọn wọ́n ti mọ̀, wọ́n ti gbàgbé pé tá lọ bá lọ, àbọ̀ máa ń bọ̀. So àbọ̀ tó dé bá wọn náà, kọ́ grab ẹ̀ copy wọn gladly now.
Ṣé family yín ló fún wọn ní owó yẹn àbí àwọn MFM?
Family wa fún wọn lówó.
Owó bail.
Kọ́ wá jáde páwọn ò gbowó, still yẹ tó sì gbé wa lọ bí tó fẹ́ gbé wa lọ. So kí ló ń sọ lẹ́nu tí ó ń tẹ́ bá wo interview wọn gan, ẹ rí pọ́rọ̀ ò dá ṣáká pẹ̀lú nǹkan tó ń sọ.
Wọ́n gba èlò lẹ́nu náà gbàgbà yẹn?
400,000.
Thousand.
Láti bail yín ní ní police station.
Yes. Ìyẹn ò sí lára àwọn ẹ̀gún kéékèèké táwọn IPO gbà o. Bọ̀ kí ni mo fẹ́ fàyọ ni pé mi ò ní nǹkan kan bá wọn sọ. Kóòtù ti Fi wálẹ̀.
fi wálẹ̀.
Mo ò sá kúrò ní prison o, mo ò dẹ̀ fo fence, mo ò break prison. So kọ́ má máa rò pé bóyá báwo máa sọ Yorùbá yẹn, bóyá nǹkan tó à ń sọ, àmọ́ nǹkan tá à ń sọ. Èmi ò dẹ̀ wá láti wá borúkọ anybody jẹ́, but kò sí téèyàn bá pass through, there is no school of experience. Nǹkan téèyàn bá pass through nílé ayé ló máa fúnyàn lẹ́ experience. So o wá lè kọ̀ jáde, wọ́n tó tẹ̀lé mi débẹ̀, tó bá mi débẹ̀, tó rí nǹkan tí mo face, o kò lè wá jáde wá sọ jargons fún mi. Ṣọfẹ́ náà wọ́n ń rí mi tẹ́lẹ̀ ládùúgbò ni, wọ́n ṣáà ń rí mi.
Ẹ̀mí gospel yóò yẹ kó gbé ni.
Kò yé yín.
Ní tí ó wà court.
But Ọlọ́run jù wọ́n, Ọlọ́run ló ń fi agbára tí ẹ̀ wọ́n ń sìn. Àwọn ti lo tí wọ́n ń gbà yẹn. Tọ́ta wa bá kú sọ̀ nǹkan. Ìtorí ẹ̀ mo yẹn sọ pé mo ò fo fẹ́ǹsì prison o, wọ́n discharge and acquit mi ni. Mo dẹ̀ mọye years, days, week, months tí mo fi face trial yẹn continuously kó tó di pé Ọlọ́run wá gbàkóso. So kí ló fẹ́ máa sọ fún mi? Gbogbo nǹkan tó ń ṣe yìí lójú ti tèmi, wọ́n ń try láti defend ara wọn ni, àṣírí wọn dẹ̀ ti tú. So kọ́ grab ẹ̀kọ́ gbà gladly.
Kan adjust.
Tó Pásọ Fẹ́mi, ó dùn mí pé bàbá Caleb ò sí ń bí lónìí.
Ah, olótùú. Bàbá ń tọ́jú àrùn.
Congratulations. Wọ́n ní láti ìjọ MFM, torí inú fídíò yẹn mo rí tí lọ́ọ̀yà wọn tó sọ pé àwọn ti fún yín ní owó.
Jẹ́ pé èmi fúnra mi mọ̀ sí, èmi fúnra mi ni mo mú draft yẹn lọ sí ilé àwọn agbẹjọ́rò, ilé tó ń dúró fún àwa. So gbogbo owó táwọn dẹ̀ ti ní ká calculate àti calculate, àti fún Fẹ́mi àti fún Caleb, àdẹ̀ ti fún lọ́ọ̀yà tiwa kó bá a fi jíṣẹ́ fún wọn.
Mo mọ̀ pé mílíọ̀nù gbé mílíọ̀nù gbé mílíọ̀nù owó náírà pọ̀n ni yóò jẹ́ gẹ́gẹ́ bó ṣe wà nínú ìdájọ́ ilé ẹjọ́.
Ẹjọ́.
Èyí ti rí ẹ̀ sọ fáwọn apẹ́ ti gbowó.
Ah, olóòtú, ah, a dá fún yín o. Ah, bẹ́ẹ̀ là ń bẹ ni o. Gbogbo àgbáyé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin lẹ sọ mí dé èèyàn, mi ò jẹ́ nǹkan kan. Ẹ̀yin lẹ fún mi lóúnjẹ tí mò ń jẹ, tí mo dẹ̀ fún ẹbí mi jẹ, tèmi náà dẹ̀ ń ṣe àánú fáwọn tó yẹ kí n ṣàánú fún. Mi ò gba owó lọ́wọ́ olùjọ mímọ́ Mountain of Fire o. Lọ́ọ̀yà mi ni wọ́n fún check. Ṣàn láàrin ayé ní múni pẹ̀kọ́.
Wọ́n ti fún lọ́ọ̀yà ní check.
Lọ́ọ̀yà náà fún check. Èmi ìgbà tí mo dẹ̀ sí ilé tí fóònù mi kò ń lọ, ẹ máa pa fóònù ni. Ọjọ́ tẹ bá pè wù tí mo wà lọ́dọ̀ yín tí a wà ń bẹ àdúrà ni a máa tún ṣe fóònù lẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ìpè la máa fẹ́ gbà. Ah, Kò tí pẹ́ náà mo gba kọ́ pé wọ́n mú cheque wá o, cheque 3.5 million fẹ́mi, Caleb 2.5 million. Wọ́n ní owó gúgúrú àbẹ́pà.
Owó kí ni wọ́n pè yẹn?
Wọ́n ní àwọn fún lọ́ọ̀yà wa pé òun calculate owó wa, àwọn fi wá lọ́ọ̀yà. Mo dẹ̀ ní kí lọ́ọ̀yà béèrè lọ́wọ́ wọn pé on what basis.
Salary tí ó sì wà ní tí ilé ẹjọ́ sọ pé wọ́n ó fún yín òun, ọdún mélòó ló cover?
Ó kọ́ wọn pé láti 2008
Ok, títí di
2023.
Tàbá ní ká wo 2008 sí 2023, ọdún mélòó nìyẹn?
9, 10,
Yóò mọ lọ bí
Almost 17.
Yọ kúrò nínú ara wọn.
15 years ni o.
15 years sir.
Owó ọdún
15.
Nígbà tẹ́ sì jẹ́ pásítọ̀, èló lẹ́ ń gbà?
Owó tí mo gbà láti bẹ́ẹ̀, ká sọ pé 2,000, 12,500. Lọ́ọ̀yà tèmi.
Wọ́n dẹ̀ nínú ẹjọ́, nínú ìwé ẹjọ́ yẹn rẹ̀ pé pẹ̀lú owó promotion àti tó yẹ kẹ́ tó yẹ kẹ́ due fún.
àti allowance tí ó tẹ̀lé. So ó túmọ̀, yes. Ìdí tí mo fi gbowó yìí ni pé mo mọ àwọn ìjọ tí mi ń bá nájà.
Tẹ́ bá calculate ẹ̀, ṣé 3 million náà ló máa jẹ́?
Olúwa mi, mi ò ní láti calculate ẹ̀.
10 years.
Ilé ẹjọ́ ò ní kémi calculate ẹ̀. Èmi ń tẹ̀lé òfin torí pé ọmọ òfin ni, ọmọ ìjọba lèmi, mo mọ òfin. Táwọn ò bá tẹ̀lé òfin, mi mọ òfin. Adájọ́ tó gbé ẹjọ́ kalẹ̀, Honourable Justice
Bàkà.
Mbaka
ní industrial court.
Industrial court tó gbé ẹjọ́ kalẹ̀, ó wò wípé 500 million táwa bail yìí, gẹ́gẹ́ bí ìjọ, ẹ máa lo ọgbọ́n Ọlọ́run tọ́lọ́ ń fún yín ni láti compensate àwa. Ló fi wá sọ pé ẹ lọ fún wa lówó, pé òṣìṣẹ́ ni mo jẹ́.
Ló fi wà open.
Ẹ mọ̀ pé mi ń ṣe òṣìṣẹ́ yín, ẹ̀ ń deny mi, ẹ ṣe wá mú cheque wá. So ẹ ti gbà pé òṣìṣẹ́ yín ni mo jẹ́. Ẹ mo gbà tí mo ti mọ̀ pé òṣìṣẹ́ ni mo jẹ́, so mo máa wà níbì kan, mi ní promotion. Pastor John Ma, àwọn tí mo senior ní Warri, Rotimi Stephen Tàjẹ́ Sàáwù, John Mark tó jọ́ mọ́ mi, kó tó di pé Pastor Fẹ̀gbẹ̀sán wọ́n fi ti máì tiẹ̀, wọ́n lé ọmọ ọlọ́mọ kúrò mbẹ́ tó fi lọ bẹ̀rẹ̀ ìjọ tiẹ̀. Nígbà tí yẹn ń sọ pé mi ìdájọ́ lẹ̀, so àwọn ọmọ tẹ́mi train ìdájọ́ lẹ̀, wọ́n di ọ̀gá, wọ́n di èèyàn tí ìlú mọ̀ ká. Ẹ tí mo mọ̀ pé yes, kò fọ̀rọ̀ mi ṣeré nìyẹn. Ẹ wá mú cheque wá fún mi, so mi ní promotion fún ọdún 15. So mo kàn dàbí omi adágún. Tí gbogbo àgbáyé bá lè ṣe mí lóore, tó múnú mi dùn nígbà tí Ògidì gbé ọ̀rọ̀ mi jáde, táwọn èèyàn tí mo gbọ́dọ̀ máa dárúkọ tó ràn mí lọ́wọ́, tó ń rò pé àwọn èèyàn ló ràn mí lọ́wọ́, tó ń sponsor mi, ẹni ta ló fẹ́ sponsor mi fọdún 9 tí mo wà lọ́gbọ̀n, ta ló sponsor mi? Àdúrà ni. So mi lọ síjọ kankan lọ gbàdúrà, inú ibẹ̀ mo ti gbàdúrà.
Inú ọgbà ẹ̀wọ̀n.
Inú ẹ̀gbọ́n wọn tí mo ń ṣiṣẹ́ ìránṣẹ́. So ó túmọ̀ sí pé a lè dá wà fúnra wa láìsí lábẹ́ olùṣọ́ kankan. So ó ní èmi ò ṣe gba owó yẹn tó gbé mo gbò ó déwájú ńdẹjọ́. Bí Mountain of Fire ṣe sponsor wọn wá sí kóòtù nìyẹn o. Òun lẹ tún rí yìí o. Èké ń bèké sọ̀rọ̀ rọ̀ parọ́ fúnra òun mọ̀ yẹn sponsor àwọn nìyẹn o. Bàbá máa sá sẹ́yìn ká àwọn ọmọ tẹ́ bá mọ̀ kílẹ̀. Nígbà tí Yomi Gospel ń gbé fídíò yẹn jáde, ìṣe sọ fún pé má gbé jáde. Wọn ò fi mi cheque o. Ọmọ bẹ́ẹ̀ ṣe lọ rí lọ́ọ̀yà kọ́ má threaten mi. Bọ́ ṣe lọ rí lọ́ọ̀yà náà ni kọ́ máa lọ bá lọ́ọ̀yà.
Àjọ máa calculate.
Kọjọ calculate ẹ̀, promotion mi.
Bóyá 3.5.
School allowance, promotion allowance, mo ti di, màá ti di region.
Regional pastor.
Regional pastor.
Ẹ lè gba 12,000.
Mi ò lè gba 12,000 lè sí kí gbogbo àgbáyé bá mi kó bá mi ọkọ máa fi yẹn lọ mí. Fún ọdún 15. Ẹ tí ò lọ school gan nínú gbogbo máa gbà tó máa ń fi yẹn lọ wọn yàn.
3.5 million.
Èmi ni máa mọ, èmi tí mo jẹ́ pastor, wọ́n pé ok, assistant pastor, pastor, so mi ní promotion. Ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n ní ẹ̀mí àti gbéniga.
Tó túmọ̀ sí pé wọn ò ro Bóyá allowance tàbí promotion mọ́.
Bẹ́ẹ̀ ni, ìdí tí mo tẹ̀ fi mú wá ni pé tí mo ò nídìí ẹ̀ ní kí n fẹ́ fi ṣe. Àwọn ẹlẹ́yin ju àánú ti ṣàánú mi kàn ṣe the needful. Tó ń bá sọ, tó máa ṣe, àwọn náà la máa wá sọ pé wọ́n ti ṣe o. Ní ìkànnì yìí náà la máa wá. No promotion, no allowance, children school fees allowance.
Ok, ṣé wọ́n máa ń fún yín?
Wọ́n máa ń gbogbo ẹ̀ náà ń ṣe nígbà yẹn. Full allowance tó bá ń lọ from region to region, tó bá gbé ẹ pé kó lọ wàásù mí kan fọdún oṣù kan.
Ok, wọ́n á fún yín lówó.
Wọ́n á fún wa lówó tọ́.
Owó mọ́tò.
Ẹ̀ adájọ́ ló pàṣẹ fún àwọn táwọn ò bá bẹ̀rù èèyàn, wọ́n á bẹ̀rù òfin Nàìjíríà. Òfin orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn tá à ń tẹ̀lé lọ́wọ́ báyìí. Tí òfin ò bá ní gbowó lọ́wọ́ mi lè wá fọwọ́ wá mú wọn o.
Ó fẹ́ dàbí pé gbogbo lásìkò tẹ́ wà nílé ẹjọ́ yẹn, gbogbo ìgbẹ́jọ́ ilé ẹjọ́, ẹjọ́ lónìí, ẹjọ́ lọ́la, títí tí ìdájọ́ fi wáyé, ṣó fi bì kankan kan Dr. DK Olúkọ̀yà lásìkò kankan rárá ṣá?
Ẹ ṣe olóòtú. Gbogbo atótónu tí Yẹmí Gospel tó ń tí ò wálé ẹjọ́ tó ń sọ yìí, nígbà tí àwa ilé ẹjọ́ tẹ ní ta wà ní high court, bó ṣe ń pé lábẹ́ òfin tí ọlọ́pàá máa wá ní versus Lagos State náà máa pè.
Bẹ́ẹ̀ni, ìjọba.
Àmọ́ àwọn tó ń bá wa ṣe ẹjọ́ ní olú ìjọ mímọ́ Mountain of Fire Miracle Ministry tẹ̀sọ́ pé a fẹ́ jà lólè, a fẹ́ gbowó.
N tí mò ń gbìyànjú àìsàn rẹ̀, nínú ìwé ilé ẹjọ́,
Ilé ẹjọ́ ti National Industrial Court.
People of Lagos State ló ń bá ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ṣẹjọ́.
Bẹ́ẹ̀ni.
Báwo, ibo ni Dr. Olúkọ̀yà ti wọlé? Orúkọ yẹn ti wọnú.
People of Lagos State ó ní wọ́n fi ṣe àtẹ̀gùn.
Ẹ nítorí pé àwọn ni wọ́n mẹjọ wa, tó bá dẹ̀ ti fẹjọ́ sùn.
Àwọn náà fi ṣe Àwọn ló fi ṣe àtẹ̀gùn.
ìjọba ló máa take over. Ìjọba náà ló máa take over.
Ẹ àmọ́ ẹni tó lẹ́jọ́ ló wá sílé ẹjọ́. Àwọn ni Mountain of Fire Miracle tó wọ́n ń ṣe ẹlẹ́rìí Because Prosecutor máa lọ pe àwọn tó lẹ́jọ́ wá.
Tó wọ́n ṣe ẹlẹ́rìí láti MFM, okay.
Àwọn tó dẹ̀ lẹ́jọ́ ni Dr. DK Olúkọ̀yà.
Ṣé ilé ẹjọ́ tiẹ̀ dárúkọ wọn rárá nígbà?
Ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Gbogbo proceeding Mountain of Fire, Dr. DK ó wà ń bẹ̀. Ìgbà tó ń supreme wọn pé kán wá sílé ẹjọ́.
Ìyẹn Dr. DK gẹ́gẹ́ fúnra wọn.
Yes. Yes, ó wà nù proceeding. Proceeding yẹn ó wà, ó wà ní ẹjọ́ tá a ní lọ́wọ́. Proceeding wà lọ́wọ́ wa. Tó ń sá kúbẹ́kúbẹ́ kiri, wọ́n supreme wọn. So ó túmọ̀ sí pé Akínsẹ̀lúlẹ̀ wá sílé ẹjọ́. Gbàdàmọ́sí tó lóun fẹ́ sùn wá yìí, ó wá sílé ẹjọ́. Àbí wọ́n dẹ̀ rán àwọn OPC mẹ́ta wá.
Láwọn tí wọ́n ṣe fídíò yẹn, àbí?
Wọ́n wá sílé ẹjọ́ tó yẹ kí wọ́n ti fọwọ́ òfin gbé pé contempt of court. Ọmọjúà wá sọ̀rọ̀ ní ẹjọ́.
Saudi and
Saudi sọ̀rọ̀ ní ẹjọ́. DPO Samuel ó sọ̀rọ̀ ní ẹjọ́. Tó bá pẹ́ lábẹ́ òfin ni tọ́mọ̀ kó wá lé ẹjọ́ nígbà tó ń serve, DPO wá lé ẹjọ́, yẹ kó gbé ni. Ṣẹ́gbọ́n sà, o mọ̀ ṣe ń ṣèyàn náà, yẹ kó gbé ni. Wọ́n wá lé ẹjọ́ tó ń fi lé wọn dànù. Ẹ kọ́ àwọn ẹlẹ́rìí tí yín wá, àwa náà dẹ̀ wá kó ẹlẹ́rìí tiwa náà wá. Àpò ilé ẹjọ́ ò ní jẹ́ kẹ́ ẹ máa tí ẹ lè bá sọ̀rọ̀ tiẹ̀ kí ẹ ti gbé tí ó gbọ́ tiwọn. Ìwọ lọ́ọ́ ta lọ́jọ́kọ̀ọ́ ohun tó fún wọn láǹfààní yẹn. Olóòtú, ó débì kan, ìjà bẹ̀rẹ̀.
Nínú kóòtù.
Nínú ó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ nítorí pé gbogbo ìgbésẹ̀ tó ń gbé yẹn, àwọn ò mọ̀ pé òun ṣe mí, òun gbà mí ni wọ́n. Prosecutor ló ń fún àwa ní lọ́ọ̀yà tó ń gbowó lọ́wọ́ wa, láyé pé àwọn lọ́ọ̀yà yẹn ó wá láti ìjọ mímọ́.
Láti MFM.
Láti MFM. Lọ́ọ̀yà ń gbowó lọ́wọ́ wa. So àwọn ní ìgbà tí ẹ̀dẹ̀ tún máa wá ilé ẹjọ́, ẹ̀ tún gbé case file mi wá sọ́dọ̀ adájọ́ láti jẹ́ pé adájọ́ mọ̀ wípé, ah, Pásọ Fẹ́mi o, pásítọ̀ wa ni, Lóòótọ́.
Lóòótọ́. Tó fẹ́ ja
Tó fẹ́ ja ìjọ lólè lẹ fi gbé case file yẹn wá, ẹ wá gbé mo ẹ mo mọ̀ nípa church dára.
láti fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ mọ̀ púpọ̀ nípa
Ẹ wá gbé wá, ẹ wá fẹ́ máa gbé case file wá, adájọ́ ní ẹ lè gbé lọ, ẹ̀kẹ́ gbé lẹ̀. Ẹ jọ, ṣé ta ló ń prosecute mi? Torí ẹ̀ fẹ́ kí gbogbo àwọn olóye àgbáyé kó wo ohun tó ń ṣẹlẹ̀. A parọ́ mọ́ èèyàn kankan. Ohun tí ilé ẹjọ́ sọ tó fìdí ẹ̀ múlẹ̀ lọ́ndà Justice A.O. Williams tó wèsè life wa sẹ́wọ̀n ó là ń sọ yìí. Ah.
Sọ ọpẹ́lọpẹ́ onídàájọ́.
Ó ní ọpẹ́lọpẹ́ onídàájọ́. Ojú àpò lè jojú, kò sówó tó fẹ́ dá fún mi tó lè mú mi padà bọ̀ sípò, kò sí. Ìgbà míì gan màá jókòó lánàá aláṣẹ rántí gbogbo nǹkan tó ṣe fún wa fọ́dún 4, a dàbí wèrè lọ́gbẹ̀wọ̀n ni.
Ìgbà tí wọ́n ń pe bàbá wa, ṣé bàbá wa?
Ìgbà tó ń pe bàbá wa, ṣe bọ̀ nípò ipò Tó fi àṣẹ ilé ẹjọ́.
Tó fi àṣẹ ilé ẹjọ́. Bàbá wo? Bàbá Díkè?
Bàbá Díkè Olúkọ̀yà. Tí mo tún fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárò nígbà tó ń pè wọ́n pé kó máa bọ̀, ẹ mọ̀ pé ipò Nàìjíríà ẹni náà ti travel, wọ́n ń sá kiri ni.
Wọ́n ní wọ́n sí Nàìjíríà.
Wọ́n sí Nàìjíríà, wọ́n supreme wọn. Lọ́ọ̀yà mi ní àwọn fẹ́ rí wọn sẹ́ẹ̀ nítorí Akínsẹ̀lúlẹ̀ wálé ẹjọ́, ó dárúkọ wọn.
Kí ni? Ok, àwọn tó ń wá sílé ẹjọ́ yẹn ń dárúkọ.
Wọ́n ń dárúkọ wọn. Ẹ ó wà nù proceeding káwọn olóyè, àwọn adájọ́ wà ń lu yìí, àwọn olóyè wà ń lu yìí, àìfárí orí lẹ́yìn lórí.
Náà ṣe wá ní káwọn náà kí
Kọ́ ń gbé bẹ́ẹ̀ ni ẹ yẹ wá Wádìí wọn dẹ̀ yọjú, wọn ní ẹ máa bọ̀.
láti wá fìdí òun.
Bàbá kan wà ní Mountain of Fire, bàbá àná Olúkọ̀yà.
Ok. Tí àwọn yẹn sọ wípé.
Ó fáwọn ní kánkódà tẹ́yìn náà rí, ó fáwọn ní kánkódà.
Ṣé bàbá yẹn wá sílé ẹjọ́?
Kó wọn lè wá, wọn lè yọjú. Ẹ wòyàn kan nù ìjọ yín, ẹ dẹ̀ tánù gbígbé kì í sọmọ ìjọ, ẹ wá ní kẹ́ ẹ máa bọ̀ nílé ẹjọ́, ẹ wá ń lò pò. Èyí Yẹmí Gospel tó ń sọ̀rọ̀ yẹn tí mo pa pọ̀ dání, tó ń sọ fún pé bàbá àwọn àti pásítọ̀ kan tó ń wá ń polówó ìwé yẹn, wá polówó ìwé tiẹ̀ ni tó kò rí nǹkan jẹ. Olóòtú, ó wá polówó ìwé ni torí níbo ni àwọn yẹn wà fún ọdún 9. Àmọ́ ẹ̀bùn tèmi ní ni pé ìyà tèmi jẹ yẹn fọdún 9 yẹn, Yẹmí Gospel jẹ, torí mi ò wá láti wá tako òfin orílẹ̀-èdè, láti fìdí òfin múlẹ̀ ni. Téèyàn kan bá ń sọ pé èèyàn jìyà níbì kan, àwa la mọ ìyà tá jẹ, tá a ṣe ń sọ fún aráàlú. Òun sọ pé káwọn ọmọ ìjọ jáde tán, kan dìde tán yẹn, ó pè rẹ̀ ní Daniel, pé á pásítọ̀ kan tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹ láti sọ̀rọ̀ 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 gbó.
Pé kí wọ́n dìde tán
Títí di èní tí ilé ẹjọ́ fìdí ẹ̀ múlẹ̀, ó túmọ̀ pé mo jẹ́ pásítọ̀ Mountain of Fire abẹ́kọ̀ọ́ lóòtù títí di èní nínú òfin.
Títí dijọ́ tí ilé ẹjọ́.
Ilé ẹjọ́ dájọ́ 2023, mo sì jẹ́ pásítọ̀ Mountain of Fire.
December.
Kí la wá ń wí? Ṣé wọn ò mòfin ni? Ó gbọ́n ẹ̀ ó yẹ kó gbé wọn ni, kó rán wọn lẹ́wọ̀n. Wọ́n dídì wọ́n ṣe fi ta ló rán wọn ṣe fídíò? Bàbá ò lè pè wọ́n pé fídíò tẹ́ ṣe yẹn, cancel ẹ̀. Ó máa pè wọ́n ni pé mi ì rán yín, ẹ má gbèjà mi jà. Ìyẹn la fi mọ bàbá rere. Àwa wí tán, wá jáde, ó ń ṣe fídíò, ó ń ṣe fídíò fún àwọn olóń ṣe fídíò fún adájọ́ tó ṣe ẹjọ́ tó dá wa láre ló ń ṣe fídíò fún.
Ṣùgbọ́n èmi kàn wò ó gẹ́gẹ́ bí ọmọ ìjọ pé mi ò lè jẹ́ kí ẹnìkan kan máa ba orúkọ iléeṣẹ́ ìránṣẹ́ tí mo wà jẹ́ nígbà tí mo mọ àwọn òótọ́ kọ̀ọ̀kan. Mo wá pinnu pé màá gbé sórí ara mi láti defend ìjọ mi.
Kò tí ì yé mi o.
Àbí MFM.
Tó bá jẹ́ pé bàbá DK Olúkọ̀yà wá sílé ẹjọ́ ńgbà yẹn, ó ṣeé ṣe kí wọ́n ti rí lẹ̀ lé ọ̀rọ̀.
Ìyẹn lè máa A dà fún yín olóòtú.
Bóyá ìbá ti jẹ́ kó rọrùn.
Ìyẹn lè bá fi mọ̀ wípé tí olórí bá wà tó bá fi ẹran ara sí nǹkan, ó máa ń dàrú ni.
Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, kò yẹ kí bàbá tún máa jẹ́ káwọn kan lọ máa ṣe fídíò. Bá a ṣe máa ṣẹ́tù ọ̀rọ̀ náà máa wá tó máa tẹ̀lé òfin. Kò yẹ fẹ́mi o láti tẹ̀lé òfin tó mọ̀ pé àwọn kan wà tó máa ń lòpọ̀ ní Nàìjíríà táwa yìí.
Àwọn kan sọ pé tí ìjọ MFM bá rán aṣojú wá láti bọ́ síta láti tọrọ àforíjì fún ìyà tó jẹ yín ní àgọ́ ọlọ́pàá àti èyí tó jẹ yín ní ọgbà ẹ̀wọ̀n, wípé bọ́bá gẹṣin nínú yín kò ní kọsẹ̀, ṣé lóòótọ́ ni?
Olúwa mi, ṣe mọ̀ pé látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ títí di 2023, mi ò máa bọ́ta, mi ì bú ìjọ, mi ì sọ̀rọ̀ sí bàbá Olúkọ̀yà. So, mo wá ní sùúrù fún ọdún 15 láì sọ̀rọ̀, tí mò ń ṣiṣẹ́ security, tí mò ń gẹ, tí mò ń ṣiṣẹ́ security kiri ìlú. Mi ò lọ bá ẹnì kankan, mi ò bá pásọ̀ kankan pé mo ebi ń pa mí o. Ọlọ́lọ́run ẹbí mi mo fi ń jẹun, mo fi ń tọ́jú ọmọ mi.
Fún bí ọdún 6.
Fún ọdún
8. Yes, 2 6.
Lẹ́yìn ìgbà tá a ti jáde.
Ọdún 8.
Ọdún 8. Ọmọ bí ṣe ń jẹun, bí ṣe ń live o. So àwọn abọ́ta ń sìn, àwọn kan wá ń dìde, wọ́n ń sọ̀rọ̀. Tó bá wá lé ní tó jáde, tó ní àwọn tọrọ àforíjì. To help is human, to forgive is divine. Ìwé àrègbè, ìwé ìgbà àrègbò ni ó tán nìyẹn. Láàrin ìṣẹ́jú ìkànnì náà la máa wá, la máa sọ wípé wọ́n ti ṣe ní tó yẹ kán ṣe. Adé sọ sí gbogbo àgbáyé, ó tán nìyẹn.
Pé ó ti tán o.
Ó tán nìyẹn. Ìjà bàbá sọmọ ni, ó ti tán olóòtú. Ah, ẹ gbá mi létí, mo fọwọ́ ra. Ẹ tún gbá mi létí, mo tún fọwọ́ ra. Ẹ bá gbá ẹlẹ́kẹta, màá gbá tèmi padà.
Ṣùgbọ́n bí èèyàn bá gbá yẹn létí, ah, má bínú pé mo gbọ́.
Wọ́n bínú, mo èmi náà ni ẹ má bínú sáà, ẹ má. Ààrẹ yìí tó ń tẹni mọ́lẹ̀, tó máa tẹ̀yàn mọ́lẹ̀, tó máa dùnyàn, tó máa má bínú.
Mo dárí òṣèyàn o nígbà tí wọ́n padà ní.
Ó kún ìṣèyàn bẹ́ẹ̀.
Bọ́dẹ́ rí tí ọlọ́pàá gbá létí.
Ọmọ mi.
Lọ́jọ́ tí ọlọ́pàá yẹn gbá yín létí sà, kí lẹ wò tẹ́ fi wò pé ah, tẹ́ gbá ti padà lọ?
No, ẹ ṣe olóòtú.
Kò wọṣọ.
Nítòótọ́, nítòótọ́, nítòótọ́.
A lè rí, kò lè rí fín ẹni tó wọṣọ ni.
Tó bá jẹ́ pé ọlọ́pàá yẹn wọ aṣọ, I will not retaliate. But ìwọ tó wọ aṣọ, ó má dàbí cheating ni.
Ó wọṣọ. Ẹgbẹ́ mi gbá mi létí.
Ẹgbẹ́ mi á gbá mi lé. Ẹ̀yin gbé èèyàn kọ̀ lè dédé wá gbégbá tí fún yín kẹ́ẹ̀dẹ̀ fílẹ̀ pé God bless you.
Ẹ̀yin ọlọ́mọ làwọn àwọn lè filẹ̀ bàbá jẹ́ ìwé.
Bàbá, àwọn lè jẹ́yàn Ọlọ́run. Bàbá, inú wa yàtọ̀.
Ẹ̀sà tó bá jẹ́ mi, máa fún méjì o.
Máa gbá tèmi, àáràkì ara wa.
Ọmọ Jésù làwa.
Ó dáa.
But O kò lè dédé wá gbá mi létí for just like that.
Mo ti gbọ́ ọmọ Jésù.
Ṣé mi náà mo cheap tó bẹ́ẹ̀ ni tó kàn máa dédé wá gbá etí mi? Ṣé tààtà ẹni mi ni? Wọ́n ń ṣe bẹ́ẹ̀. A ní nǹkan kan tí ń tún fẹ́ yẹ pé kí àwọn Nigeria Police kan amend nìyẹn. Why tẹ́ máa fẹ́ lọ arrest? Eh? Normal normal, CID wà. Are you getting me? But ìwọ ọlọ́pàá tó ń ṣiṣẹ́, tó wà ní duty, o ò ní wọ aṣọ, wà gbébọn dání. Ṣó polite? It's not polite.
Polite.
But mo mọ̀ bóyá ò kí ń sọ fún wọn ni, I don't know. Ìwọ ọlọ́pàá tó kọ wọ́ ṣòkòtò nìkan pẹ̀lú slippers, bedroom slippers, tó wọ aṣọ, wàá fẹ́ máa claim right fún citizen. Ṣó polite? Ṣé ẹ lè ní Europe country, ẹ lè rọ́lọ́pàá kó wọ mufti kó wá arrest yàn ọ̀ kó wá gbáyàn? But mo mọ wáyé tó yẹ pé àwa Nàìjíríà A kì í imitate something good.
Wọ́n máa wọ polo and jeans.
À nǹkan tó yẹ máa ń wò pé bóyá ọlọ́pàá ò dá, ọlọ́pàá ò dá nìyẹn. Normal normal, wọ́n dá ń bì kan. Normal normal, tó bá fẹ́ ṣiṣẹ́ wọn, máa ṣe bí iṣẹ́ wọn, but tó bá fẹ́ ṣèwà burúkú nú wọn náà, wọ́n ready láti ṣe. Torí kí dẹ̀ ni? Torí uniform àti ìbọn tẹ́ gbé dání.
Tí ò bá ń ṣe yẹn, ọlọ́pàá ò lè cheat anybody nínú country tàwa yìí náà. So nǹkan tẹ́mi tún wò pé most of the thing míì wà tó jẹ́ pé ọlọ́pàá fúnra àwọn ń fọwọ́ ara wọn náà fa àwọn nǹkan míì.
Orientation wọn gan Tó yẹ kó rí bẹ́ẹ̀.
Mo many occasion máa rọ́lọ́pàá títì, àmì policeman ò wá aṣọ, ò ṣe kinní kan, ò máa ID card jáde, ò ṣe anything, wàá dẹ̀ fẹ́ máa victimize citizen. Kò polite.
Tó bá sọ̀rọ̀, ẹ máa kọ́ kìbọn.
Kò polite. Àbí àwọn tó jẹ́ superior officer, wọ́n fẹ́ ní nǹkan tí ń sọ yìí irọ́ tún ni? No, ṣé irọ́ ni?
Láàárọ̀ àti mélòó láti báyé ń bọ̀.
So many things bẹ́ẹ̀ happen. Àwọn ọlọ́nì láti eradicate, reform tó jẹ́ pé àwa citizen gan a máa lè wà boldly bí n ṣe wà ń sìn.
Tàbá ọlọ́pàá, inú wa dùn.
I no go tell you, tọ́lọ́pàá bá ń bọ̀ báyìí, máa ń gbà báyìí ni.
Nítorí experience tẹ̀.
Tìǹtìǹ tó bá ń bọ̀ báyìí, mo tiẹ̀ ń fẹ́ jẹ́ pé kẹ́ni tí ń pa ìpín àti wọn pọ̀, tó bá dúró báyìí, máa wà ní bíi 20 mile sí ni.
Àlàyé, ọlọ́pàá is not your friend o.
Because you can say anything, kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú torí pé ọlọ́pàá ni.
Wọ́n máa sọ pé ọlọ́pàá is your friend o. Ọlọ́pàá is not your friend o.
Ṣe you understand?
So, yeah, ọlọ́pàá is not your friend.
Àwọn lè jọ́ rẹ̀ tèmi.
Ọlọ́pàá
Wọ́n wà lórí ọwọ́ tiwọn, èmi náà wà lórí ọwọ́ tèmi.
Ọlọ́pàá iṣẹ́ rẹ̀ yín.
Ah, ọlọ́pàá yìí rọ o. The police is your friend kẹ.
Àwọn náà ń ṣọ́ wa.
Ẹ àwọn ló ń ṣọ́ wa, ọ̀ṣọ́ èmi, Ọlọ́run lolùṣọ́ àgùntàn mi.
Ẹ Pásítọ̀ Fẹ́mi, lọ́jọ́ tí ọlọ́pàá yẹn yìnbọn fún yín lẹ́sẹ̀, ẹ sì lè rántí orúkọ ọlọ́pàá tó yìnbọn fún yín lẹ́sẹ̀?
Olúwa. Wọ́n máa ń pè ní Sunday Alepa.
Ló yìnbọn fún ẹsẹ̀ yín?
Bẹ́ẹ̀ ni, Sunday Alepa.
Ẹsẹ̀ apá Òsì yẹn.
Òsì. Sunday Alepa.
Lọ́jọ́ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀ ń lọ bọ̀mọ́ lọ́wọ́ ni? Kí ló ṣe?
Irọ́, o ò lè lọ́bọ̀n mọ́ ọlọ́pàá lọ́wọ́.
Apá ẹ̀ dànù.
Apá ìdánù.
Ibo lẹ wà lọ́jọ́ yẹn?
Àwọn police station náà wà ní Sábò police station mo wà.
Ṣé wọ́n ti fi chains yín lọ́wọ́ àbí?
Wọ́n ti fi sí mi lọ́wọ́, sọ́kọ́ pè mí jáde ní.
Pẹ̀lú handcuff?
Akọ́pù lọ́wọ́. Ìwọ lọ ẹ agídí ẹ ti pọ̀ jù, ìwọ ló ń bá wọn po, ìwọ ló ń bá wọn ṣagídí, ìwọ ń bá wọn ṣagídí, kí ni nìkan pé èmi ò fẹ́ sign statement tó ní kí n sign.
Ta ló kọ?
Àwọn ọlọ́pàá ló kọ, which is Yes, mi ò wá mẹ́tò ó dà pé Alhaji Saudi ló kọ, tó ló ń kọ, torí ọmọ ju àyẹn ò lè kọ̀wé ní ìmọ̀ tó ti rí àwọn ọlọ́pàá tó lè kọ̀wé.
Statement.
Gbogbo expense àti nínú yẹn kò lè kọ́ nǹkan kan. Àwọn ìwé àwọn ọlọ́pàá tó kàn wò ó pé ọlọ́pàá nílò àti reform Nàìjíríà gan, wọ́n ní ìdí ẹ̀ gan yàtọ̀ pé ìwà tó ń wù yẹn ló jẹ́ káwọn èèyàn fẹ́ join ọlọ́pàá. So kò lè kọ̀wé. Alhaji Saudi ló kọ́.
Ó kọ statement.
Yẹ ìyẹn wá ní kí mi sign, so mi sign yẹn pé mo sign náà fi ìbínú yẹn lọ́ fi wọ́ mi lọ sí ẹ̀yìn tíátà wọn yẹn.
Kí ló wà ní statement nígbà tẹ́ kà?
Ẹ pé ka statement kẹ, wọn níjẹ́ ò ká statement kẹ, wọ́n ti kọ́ ni ìwọ sign ni òun ló ẹ olótù ṣé gbọ́ sà, editor?
Ọgbọ́n yín o.
O ò lè dé police station lábẹ́ bó ti wù kó rí kó claim right.
Right láyé.
Wọn bí ẹ re, wọn ò tí ì rí pásítọ̀ náà àbá àfa náà. Ah, wàá wọnú o ò lè. Mo tún sọ kí IG of police, PRO kan jọ, o ò lè débẹ̀ o. Mo sọnù ọ̀rọ̀ mi gbà, mo ní tó bá ti ń bọ̀, tó ní pé area commander ń bọ̀, wọ́n máa clean police station, wọ́n máa clean ẹ̀, wọ́n máa clean ẹ̀, ẹ máa neat. Human rights wà ní àgọ́ ọlọ́pàá, wọn ò ní dìde wá báyìí, but area command bá ń bọ̀, mi mọ̀ bóyá ẹ̀rù yẹn wà mẹ́. Ah, ọjọ́ ilẹ̀ máa pẹ́ ọlọ́pàá dà, wọ́n á gẹ yín, wọ́n sáré lọ ra búrẹ́dì, ẹ̀wà, beans, omi.
Kíkẹ́ jẹun.
Kẹ́ jẹun. Àwọn tó wọ́n máa fọ bẹ̀yà ní tí wọ́n sáré fọ, á sáré fọ cell tó yẹ pé èèyàn 10 ọ̀ 5 ló gbọ́dọ̀ wà ń bẹ̀.
Wọ́n á fọ cell.
Tó bá dòrò ní kẹwàá wo bí ìdún máa ṣe tú jáde á jẹ.
A máa lé ní 30 mẹ́, a máa nàró ni.
Ṣùgbọ́n ọjọ́ tí area commander bá dé
Tó bá dé sẹ́mu ló máa wọ́n máa a máa A máa ti pín wa, torí area command bá ti dé báyìí, ẹni tó máa túlẹ̀, kí ni ìwọ, kí ni ìṣòro tiẹ̀?
wọ́n ti máa pín yín.
Area command ó dà mọ́, ó máa tú Ó máa release nǹkan ìwọ, torí pé ọlọ́pàá kan máa Ó dà pé after EndSARS yẹn náà stop gbogbo wa yẹn, kó máa lọ raid àwọn èèyàn.
Area commander máa release.
Ọlọ́pàá òun ríyàn mú, wọ́n máa gbé dánfó, wọ́n ti ní àwọn èèyàn tó máa fún lówó, àwọn onídánfó yẹn tó máa lọ máa raid àwọn èèyàn from joint to àwọn tó ń bọ̀. Èmi kàn máa dédé, wọ́n kàn lè wòyàn mí mú bọ́sọ̀, wọ́n kàn dì í mú. Àwa náà máa ń wà ní mọ́tò tó máa kó sínú mọ́tò tó máa fi máa ṣe pàrọ̀.
Wọ́n kó inú mọ́tò, wọ́n máa fi.
Wọ́n máa raid kiri ní.
Investigation.
Àmọ́ náà wọ́n lọ wọ́n ibi táwọn èèyàn jókòó sí joint, bí àwọn èèyàn tó kàn mọtí tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Èèyàn fẹ́ lọ enjoy ní ara ẹ̀, tẹ́ ẹ rí, ẹ máa lọ raid. Tọlọ́pàá máa ti rí wọn, máa sáré kiri, ẹ máa lé wọn, máa mú wọn, torí pé ìbọn tẹ́ gbé dání yẹn, agbára yín ni.
Àwọn experience tẹ ní ó lágbára gan.
Bẹ́ẹ̀ ni Olúwa.
Níjọ́ tí wọ́n yìnbọn yẹn fún yín lẹ́sẹ̀ yẹn, ẹni wọ́n ti fi handcuff sí yín ní ọwọ́, wọ́n wá mú yín lọ sẹ́yìn tíátà. Nígbà tí wọ́n mú yín lẹ́yìn tíátà, wọ́n ní kẹ́ ẹ sign.
Ó ní bóyá mọ̀ pé mi sign. Ìbínú yẹn ni ló prompt ẹ̀ out pé èmi lágídí, kò dẹ̀ ń ṣèmi náà.
Ṣé ibẹ̀ ojú ẹsẹ̀ mẹ́rin ló lè ti yìnbọn yẹn?
Ó yóò tó kọ̀kẹ́ báyìí, ó dábò mi ni. Mo pariwo, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí í jáde, pariwo, igbe ni.
Ṣé DPO mọ̀ sí nígbẹ̀yìn gbẹ̀yìn pé wọ́n yìnbọn fún yín lẹ́sẹ̀?
Wọ́n ṣe gbogbo ohun tó máa ṣe yẹn náà máa jẹ́ kí DPO mọ̀ o. CDO wà ń bẹ̀ o, tó bọ̀ rántí, CDO wà ń bẹ̀, yọ̀dọ̀ àwọn yẹn ló tẹ̀lé DPO. So àwọn yẹn lè máa sí lẹ́ni duty bọ́n torí pé wọ́n ti sọ pé máa sọ pé license to kill àwọn ní, so tó bá pa mí mú mo lọ nìyẹn.
Sábò police station ni?
Bẹ́ẹ̀ ni.
Oníbọn yẹn ò kì í ṣe Sábò.
Bẹ́ẹ̀ ni. Sábò police station ni.
Ǹjẹ́ area commander kọ̀ọ̀kan láǹfààní láti ẹ̀ ti rẹ́ ni?
Area commander náà wọ́n DPO ní, DPO ní yàgò pé DPO òun ní.
Wọ́n ti ẹ̀ sọ pé ẹ̀kan làwọn rí DPO.
DPO ní agbódegbà, ó ní alágbára.
Ẹ̀yin láǹfààní àti rí DPO yẹn bí ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́ta?
Mo rí DPO ní ẹ̀ẹ̀mejì náà, mo rí DPO yẹn.
Ẹ̀ẹ̀mejì.
Ẹ̀ẹ̀mejì náà lèmi náà rí. Lọ́jọ́ tó gbébọn lé mi lórí yẹn.
DPO fìbọn lórí.
Bẹ́ẹ̀ ni. Ọjọ́ tó pè wá yẹn.
Ìyẹn DPO tí tó padà wá.
Èmi Tó wá ń sọ ẹ, ó ní mo sọ pé DPO yẹn ńgbà tí wọ́n pè mo ní bàbá sẹ̀lẹ̀ kan wà níbẹ̀, tẹ́mi tẹ̀lé kan máa ní lónìí kankan lẹ́pẹ́ àwọn òun pé ẹbí wa ti kọ lẹ́tà pé àwọn tí ń tíra ti rí Olúkọ̀yà o láti dáríjì wá fún ṣáwọn táwọn police station fẹ́ kọ lẹ́tà. So àmọ́ tó ń ṣẹlẹ̀, ó kàn dé gbọ́n pé àwa kọ lẹ́tà, à ń threatening Olúkọ̀yà. Lẹ́tà kí la fẹ́ kọ níbi tá a wà yẹn? Kébi kúnlẹ̀ kí ah ọ̀rọ̀ rẹ pẹ̀lú nǹkan kúnlẹ̀ ni ló gbé bí sùn mọ̀ pé torí àwọn bàbá tó wà ń bẹ̀ yẹn, so pé àyẹn ló prompt IPO tó mú mi wá pé àṣebáyọ̀ gáwọn tí ẹ ti fẹ́ yìnbọn fẹ́ mi.
Kò lẹ́yìn ìgbà tí DPO ti nàbọn sí yín lórí yẹn,
tóun máa lọlé.
Ẹ̀yìn ẹ̀ ní ìṣẹ̀lẹ̀ yíyìnbọn fún yín lẹ́sẹ̀ wá ṣẹlẹ̀.
ìyẹn Wá pé kémi sign, mo ní mo sign o. Ló wò ó pé à ìwọ kẹ gbé ẹjọ́ tó yìnbọn fún mi, tí ẹ̀jẹ̀ yẹn ò bá dá ti ń gbàbẹ̀ lọ́nkọ́.
Nígbà tó ń yìnbọn yẹn tán, wọn gbé yín lọ sí hospital?
Kò, ọlọ́pàá ń gbé yín lọ sí hospital, gbé yín hospital.
Láàyè.
Wọ́n gbé yín lọ sí hospital pé báwọn kú kẹ́ kú. Tọ́lọ́pàá bá wà police station, wọ́n dájú o. Ah, tọ́lọ́pàá bá wà police station, wọ́n dájú. Ah, àwọn bọ́lọ́pàá argue ní police station o, wọ́n máa try ẹ o. Ibi tí wọ́n dùn mọ́ náà wà yẹn. So after EndSARS yẹn náà, ẹ̀ṣẹ̀ wá ń adjust ọlọ́pàá ní police station. Àwọn tó wà níbẹ̀ ni wọ́n ra candle ni wọ́n bá mi yọ.
Candle tó ń tàn gan ni nínú cell.
Táwọn nínú cell yẹn Torí kò sí iná tó wọ́n máa wò pé bóyá táwọn èèyàn tíná bá wà, àwọn èèyàn tó ti rò pin lè commit suicide.
torí kò síná. Candle la máa ń tàn lálẹ́.
So ọlọ́pàá náà máa ń wà conscious sí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
Kọ́ má lọ fọwọ́ gbé náà.
Gbiná, wọn ò ní fi iná sí. So candle la máa ń tàn àti mosquito coil. Tàmárà àwọn tó bá lọ róúnjẹ wá la máa rán wọn, tó máa gbóúnjẹ wá fún wa, máa rán wọn. Candle yẹn náà fi yọ ẹsẹ̀ mi, tó ń yọ àwọn thick blood yẹn, tó ń dì mí mú, tó ń ra chẹ́sí, tó ń dà sínú ẹ̀. Chẹ́sí ẹ̀dẹ̀kẹ̀rẹ́ náà wọ́n máa kó sínú pure water ní o, torí wọn gbọ́dọ̀ rí láti kó wọnú cell wa. So wọn iná máa iná fi wá bá mi ṣe ẹsẹ̀ yẹn.
Títí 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 tó fi di egbò àdáàjinná. Kò sí pé bóyá ọlá pé àti lọ ṣe x-ray ẹ̀, General hospital wò pé àwọn ọ̀tá míì wà tó máa ń pẹ́ lẹ́sẹ̀ èèyàn ní, àmọ́ tí mo ṣe ń lògùn yẹn,
àwọn particles.
Particles yẹn a máa lọ gradually, a máa melt. So bó ṣe ń worry mi yẹn, tó máa fà mí, tó máa dà pé ẹsẹ̀ mi fẹ́ rọ yẹn, pé gbogbo àwọn particle tó ṣì wà bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n olúborí tó wà ńbẹ̀ ti jáde.
Bẹ́ẹ̀ ni.
Tó kó tó di pé àwọn dágbére lórí ètò yìí fún tòní, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti dìde ìrànlọ́wọ́. Bóyá ẹ lóhunkóhun tí ẹ fẹ́ sọ kó tó di pé a kàdí ètò lẹ̀.
Ẹ ṣé olóòtú, mo ní nǹkan tí n fẹ́ sọ because number one ni pé mo ń ṣe MFM member. Kí MFM kó fi mí lọ́rùn sílẹ̀.
Kí ló tó ṣẹlẹ̀?
Wọ́n ṣáà ti rán mi lọ prison, mo dẹ̀ ti dé, wọ́n ti discharge and acquit mi. Kí ló ń threaten life mi fún?
Lọ́nà wo? Báwo lẹ ṣe mọ̀ fáwọn?
Fine. The last time, mọ̀ pé mo sọ fún yín pé mo ń gba strange call.
Ẹ sọ bẹ́ẹ̀.
Torí ẹ̀ mo ń tan fóònù mi lánàá. Mo wọ unfortunately to receive another call again.
Tó bá ó bá àgùn lẹ́rù.
Nígbà tó pè mí, ẹni tó pè mí yẹn sọ fún mi pé wọ́n máa béèrè nọ́mbà mi lọ́wọ́ òun.
Fẹ́ compensate òun.
Èèyàn mímọ́ yín ni ẹni tó pè yín, ok.
Mo wá ní àwọn òwò, ó ní bọ̀bọ̀ kan ládùúgbò wa tó jẹ́ driver MFM, ipò òun ló wá bá òun pé à wọ́n nídìí nọ́mbà mi. Òun wá béèrè pé kí ló dé tó nídìí náà, pé ó ti pẹ́ bí ó ti tó bí 2-3 days táwọn rí mi ládùúgbò, pé wọ́n nídìí nọ́mbà mi. Pé òun wá béèrè pé kí ló dé, pé because òun mọ bọ̀bọ̀ yẹn, driver ni ní MFM church, yí pé wọ́n nídìí nọ́mbà mi, yí pé ó ní pé wọ́n fẹ́ compensate mi. Inú kọ́kọ́ bí mi bí n ṣe gbọ́rọ̀ yẹn pé compensate tẹ́ compensate me for many years, why is it now ẹ fẹ́ wá compensate mi fún kí ni? Kẹ́tù lè fi rope mi àbí? Ẹ dẹ̀ mọ̀ pé mo sọ níjọ́ yẹn pé mo mọ̀ pé àwọn people yìí ló ń rán àwọn èèyàn kó máa pè mí, but mo rí pé látìgbà tó yẹ pé máa ń pa fóònù mi ń sìn, mo ò ní wàhálà, but tí n bá ti lè tan fóònù mi báyìí, kò sí ní èdè two three four call.
Ṣé tí MFM bá wà láwọn fẹ́ compensate yín, ọ̀nà wo lẹ fẹ́ kọ́ gbégbà?
Tó fẹ́ compensate mi.
Ká ní ó wù pé pẹ̀lú yàtí wíwí bọ̀bọ̀ ìjẹ́ ó wù àká náwó sí.
Ok, ọmọ ipá wọn fi àjẹmí lọ́nà àìṣẹ̀ ni.
Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú irú kọ́ọ̀tẹ́lẹ́gbà yìí.
Bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, lọ́sọ̀dọ̀ lọ́ọ̀yà.
Kí ni nǹkan tó
Ọmọ ibi tó mú lọ́yẹ̀ lẹ́tà cheque lọ nà, wọ́n ṣàmọ̀dọ̀ lọ́ọ̀yà.
Ó jẹ́ pé Cheque yẹn ò kàn ẹ̀yìn.
Ẹ̀ wọ́n ṣàmọ̀ ọbẹ̀ kọ́ lọ sọ anybody tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ kó rí lọ́ọ̀yà mi. Wọ́n máa rí, tó bá rí lọ́ọ̀yà mi, lọ́ọ̀yà mọ báwọn ṣe máa rí mi. Kọ́ jọ Kọ́ jẹ́ ń live in peace.
Kọ́ máa wá mi.
Kí wọ́n relate pẹ̀lú lọ́ọ̀yà yẹn.
Ẹ̀hẹ́n, kọ́ má tiẹ̀, mo ò tiẹ̀ fẹ́ gbọ́ anything concern wọn. Kọ́ jọ nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ wọ́n ni. Tó bá dẹ̀ wàá mọ̀ pé ní tòótọ́ tòótọ́ àwọn fẹ́ ṣe nǹkan òun, kọ́ lọ bá lọ́ọ̀yà náà, àwọn ò lè wá bá mi direct now. So nǹkan tí mo kàn ní pé kí n tún sọ nìyẹn. And again ní pé mo tún fẹ́ fi wákàtí ìtún dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó assist me in one way or the other. Mo appreciate wọn, mo dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run àtúbọ̀ máa bùkún wọn o.
Gbogbo èèyàn olólùfẹ́ wa, ẹ ṣé o.
Little tó ṣe fún mi, mo mọ̀ ọ́ lóore o. Àdẹ̀ ní forú eléyìí san fúnra wa. So ẹ ṣé gan lótú. Ìkànnì Yorùbá Gidi TV náà á dẹ̀ máa gòkè ní o.
Àmín o.
Kò ní wálẹ̀ lórúkọ Jésù. So ẹ ṣé gan.
Ǹjẹ́ lẹ mọ̀ wípé lára àwọn tí wọ́n fowó ṣọwọ́ láti fi ràn yín lọ́wọ́, ọmọ ìjọ MFM pọ̀ nínú wọn?
Ọmọ ìjọ MFM?
Ǹjẹ́ lẹ mọ̀?
Ah, èmi ò mọ̀ o.
Lára àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fi owó ṣọwọ́ sí yín nígbà náà, ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́ ọmọ ìjọ MFM.
Ẹ mọ̀.
Ẹlòmíà pè mí, ọmọ ìjọ MFM làwọn, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí dùn àwọn gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Account number yín dà?
Ṣé ń béèrè lọ́wọ́ tèmi ni?
Mo ń ṣàlàyé ni.
Bẹ́ẹ̀ni.
Wípé lára account number Pastor Fẹ́mi dà, á dẹ̀ fún wọn. Wọ́n dẹ̀ ní àwọn ti ṣe, wọ́n dẹ̀ send receipt sí mi. Ìyẹn fi hàn wípé lára àwọn ọmọ ìjọ MFM náà ni wọ́n jẹ́ pé inú wọn ò dùn sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí yín. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, tá a bá rí ẹnikẹ́ni tí ó ní ọ̀rọ̀ láti bá yín sọ tààràtà, ẹ ti ṣàlàyé sìn irú driver MFM tó ń béèrè, tó ń pè yẹn, kó kàn sí lọ́ọ̀yà yín. Ó náà fẹ́ compensate yín, kó kàn sí lọ́ọ̀yà yín tó bá yẹ pé lóòótọ́ ni, torí ó lè má jó òótọ́. Kò sì sí ẹ̀rí àrídájú pé òótọ́ ni. Kó kàn sí lọ́ọ̀yà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Parting shot yín yẹn ní ọ̀rọ̀ ní ṣókí láti jáde ètò.
Olótùú, ẹ ṣé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹlẹ́yinjú ẹgẹ́.
Ẹlẹ́yinjú àánú.
Àánú tó ń ṣàánú fún wa. Ẹ má bínú pé Yorùbá yẹn ò lọ bóyá kó lọ. Mo dúpẹ́, mo mọ̀ lóore o. So grateful, forever I will be grateful. Àìtorí ẹ̀ náà mo sọ pé orí òní mímì kó má kú bì kan, torí pé a mọ̀ wípé àbájọjà, àbá ẹnikẹ́ni jà. Èyí náà rí i pé gbogbo àwọn tẹ̀ ń ṣàánú wa náà, ẹ̀yin ìjọ lọ́tún lọ́sì, so àti ìjọ Mountain of Fire, àti Redeem, àti church tá a lè dárúkọ, àti babaláwo, àti àfáà tẹ̀ ìtorí ẹ̀ máa ń sọ tí ó ṣẹ̀sìn kankan, tẹ̀ ń rántí wa, tẹ̀ ń dúnú, tẹ̀ ń ṣàánú fún wa, tá a lè máa dárúkọ.
Àtẹni tí ò ṣẹ̀sìn kankan.
I'm so grateful. Ẹ ṣé, mo dúpẹ́ pẹ̀lú Yorùbá Gidi TV níkànnì. Mo dúpẹ́ o. Mo ò bẹ́ anybody jà, mo ò bẹ́ anybody jà. Tó bá pè wá lénìí pé bóyá báwo ni, ó tán nìyẹn, kò sọ̀rọ̀ pé kínní. Àmọ́ kán má gbéyàn kan dìde kó máa tako ọ̀rọ̀ tí ilé ẹjọ́ sọ làwa ń sọ. Ilé ẹjọ́ ó ga ju anybody lọ. Ohun táwa ń fi dẹ́múlẹ̀ nìyẹn. A lo anybody láti bá ìjọ jà, a lè bá ìjọ jà, a dẹ̀ ní bá ìjọ jà. Ẹ ṣé, mo dúpẹ́.
Kò ní jù bá ń lọ fún ti àsìkò yìí o lórí ètò yìí o níkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà ló kọ mi o. Ire.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́ àṣẹ tó ń tẹjọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájọ.
Ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.